Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ káàárọ̀ sà.
Akiri wulẹ̀ ọ̀sán làmú wa báyìí. Àwọn àti wà lọ́sàn-án bí.
A kàn rò pé ká kí ní kí àwọn ará Amẹ́ríkà ni.
Àwọn Amẹ́ríkà ló ṣe ń jí báyìí.
Ẹ káàsán sà.
Àwa ni Alhaji.
Ká tó sọ nǹkan.
Bẹ́ẹ̀ni.
Kó má dípa tó máa gbàgbé.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á kó sọ fáwọn èèyàn wa nípa Facebook page wa.
Facebook page wa, bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ìsásùn kankan yẹn, ẹnìkan tiẹ̀ ní kí n bá wọn bí yín pé òkè bọ̀m̀bọ̀ máa rún.
Ọ̀rọ̀ Facebook lẹ fẹ́ sọ.
Tó ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, tẹ́ ṣe ń gbọ́ wa tàbí tẹ́ ṣe ń wò wá fún ìgbà àkọ́kọ́, ẹ jẹ́ ká sọ fún yín pé official Facebook page wa fún iléeṣẹ́ QH Radio àti Open Air, kò dẹ̀ sídìí tó jẹ́ ká open air náà kọjá pé torí ìgbà míì tó bá jẹ́ pé a lè mọ́ gbọ́ra wa lórí rédíò, bóyá Facebook láti máa pàdé. Láfi ní kẹ́ ẹ lọ sórí Facebook, ẹ lọ yẹ orúkọ yẹn wò, QH Radio. Ẹ lè rí QH Radio anything o, ẹ má follow ẹ. Eléyìí tó jẹ́ QH Radio nìkan, àkàn kankan sí lẹ́yìn o. Colour tẹ̀ dẹ̀ máa rí bẹ̀ tán fi design logo wa, green and red.
The same colour tó wà lórí rédíò.
The same colour tó wà lórí rédíò. Ṣé wá ní pabambarì tó wà bẹ́ẹ̀ ni pé ẹ máa wá rí fọ́tò mi lẹ́yìn ẹ̀, ẹ máa rí colour yẹn níwájú, ẹ máa rí fọ́tò mi lẹ́yìn ẹ̀. QH Radio, ẹ bá wa follow page yẹn, kẹ̀dẹ̀ like ẹ̀. Ó tán, ìyẹn dàbí abala àkọ́kọ́. Ayé gbẹ̀ngbẹ̀, abala ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin mo máa fẹ́ kẹ́ ṣèdúpẹ́ yẹn, ìyẹn lórí ọ̀rọ̀ Prince Fash ní àná Sunday. Gbogbo yẹn náà lórí because a pè Prince Fash wọlé. Àwọn yẹn dáwó, wọ́n dẹ̀ really try.
Àdúpẹ́.
In fact, ó ju nǹkan tí Prince Fash gan lérò lọ. Prince Fash, wọ́n receive alert 1.5 million lánàá.
Àdúpẹ́.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bàbá tó bí Prince Fash ti pè mí láàárọ̀ yìí, wọ́n ti gúnlẹ̀ sí Nàìjíríà láti lọ set up business. Adúpẹ́ o, ẹ̀yin wọ́n fẹ́ kẹ́ kí
Alihamudulilayi lanti àdùfẹ́ sọ.
Kí lẹ́yìn wọ́n fẹ́ sọ?
Ọpẹ́ ní
Àti àdùfẹ́ ti sọ alihamudulilayi, kí lẹ́yìn fẹ́ fi kún?
Ọpẹ́ ní fọlọ́.
So ẹ kọ́kọ́ dúpẹ́ lọ gbogbo àwọn fans wa tí wọ́n support Prince Fash.
Ẹ lálàkọ́kọ́, Yorùbá ló máa ń sọ pé yìnyínyìnyín
kẹ́ni tó lè ṣe mí.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ sọ pé ẹ̀ ń bá dúpẹ́ orí àná, ẹ̀ ń bá dúpẹ́ orí àná yóò romi gbà. Kí wàá ṣe pé lọ́wọ́ ara wa pa ń dúpẹ́ nìkan, ẹni tí ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan kò ní lóore mi gbà lọ́dọ̀ Ọlọ́run.
Ní Ọlọ́run gan tó tiẹ̀ jẹ́ ẹni tó dá gbogbo wa.
Lọ́lọ́run gan tó tiẹ̀ dá wa gan. Bẹ́ẹ̀ ni, àwa ń fi àsìkò yìí láti olórí ọ̀gá iléeṣẹ́ wa àti gbogbo àwa òṣìṣẹ́ pátápátá níléeṣẹ́ QH Radio, à ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin pátápátá tí ẹ ti dáwọ́ jọ lọ́nà kan tàbí òmíràn, àti ẹ̀yin tí ẹ dáná pátápátá la kí pé ẹ ṣé o. Ojú òní tí gbogbo wa, ibi tá a ti mówó náà, àpò wa ò ní gbẹ.
Àmín.
Láṣẹ Èdùmàrè, ibi tá a ti mówó náà tá a fi ran ìkan lára wa lọ́wọ́ látàrí pé káṣírí mọ́ bá a tú, agbára Ọlọ́run, àṣírí gbogbo wa ò ní tú o.
Àmín.
Gbogbo wa àní mọ sàárè ọmọ.
Àmín o.
Òní wà lọ́jọ́ ajé lágbára Ọlọ́run bá òkè, ajé yóò wálé gbogbo wa kan o.
Àmín.
Ajé yóò bá wa ṣọ̀rẹ́.
Àmín.
Ajé yóò bá wa dọ̀rẹ́ pọ̀. Ajé yóò fi lè wa ṣèbùgbé o. Gbogbo yín là kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá tí ẹ gbé ìrànlọ́wọ́ dìde sí Prince Fash, torí kò sí kankan nu wa tó mọ Prince Fash rí látàrí bá a ṣe jọ jẹ́ ẹbí pọ̀ Nínú ilé aláyọ̀ ni gbogbo yín ṣe dìde láti ṣe ìrànlọ́wọ́ fún ẹnìkejì.
nínú ilé aláyọ̀ yìí.
Wọ́n dẹ̀ sọ pé ẹni tí wọ́n bá ṣe ìrànlọ́wọ́ fún òun náà ní ẹnìkejì rẹ̀. Àwa fi àkókò yìí àfi ń dúpẹ́ tabarika máa fi program ká máa fi dúpẹ́, dúpẹ́, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Tàbá ní ká máa kálẹ̀ kọ̀ọ̀kan, ilẹ̀ àkún bá a ṣe wọlé sórí ètò yìí.
Bẹ́ẹ̀ ni, àdúpẹ́ o, ojú òní tí gbogbo wa láṣẹ
Àmín, àmín. Tó ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa, Adúpẹ́ o pé ẹ ṣe gan ni, ojú òní tì yín.
Àdúpẹ́.
Àtúndúpẹ́ pé òkun lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin tó bá dẹ̀ pé YouTube náà lẹ ti ń wò wá, tẹ́ fẹ́ rò pé báwo lẹ ṣe lè máa darapọ̀ mọ́ live program Ẹ má gbàgbé pé bá a ti máa ń ṣe òun náà ni pé rédíò app yín, ẹ lè lọ download ẹ̀ ní orí Play Store fún ẹ̀yin tẹ́ ń lo Android, orí App Store fẹ́yin tẹ́ ń lo iPhone, Àti lórí Android àti lórí ẹ ti rí òun nìyẹn bó ṣe máa rí.
program wa, bẹ́ẹ̀ ni. Store. iPhone.
Ẹ ti rí láyé bọ̀bọ̀ tí mo dá nìyẹn. Bẹ́ẹ̀ bá lọ sórí Play Store, ẹ máa bá ń bẹ̀ QH Radio lórí Play Store. Lórí App Store náà, QH Radio. Ẹ rí i pé colour green and red òun náà fi design radio yẹn, green and red. Ẹ dẹ̀ ti rí Accra to the world lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ ṣe gan, ẹ lọ download ẹ. Tẹ bá ti download ẹ tán, ẹ kàn máa click lórí app yẹn láti máa gbọ́ wa ni. Ẹ ṣeun tó ayé gbẹ̀ngbẹ̀.
Ju gbogbo ẹ̀ lọ́nà, aago 1 la máa ń bẹ̀rẹ̀ program.
Aago 1 ọ̀sán Ghana time, kẹwàá check àsìkò wo ló máa bọ́ sí ìtafẹ́ sọ lọ́tẹ̀ yìí?
1 p.m. Ghana time,
Á ó mọ̀ lágbára o, ṣùgbọ́n ayé gbẹ̀ngbẹ̀, kẹ́tì ẹ̀ tó kí àwọn ará lé, ẹ jẹ́ kí àǹtí Àdùfẹ́, ẹ jẹ́ wọn gbé adé bẹ̀. Mo fẹ́ kàn gbé adé bẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe ọjọ́ ìbí, tẹ́ ẹ fẹ́ kí àǹtí Àdùfẹ́ bá yín kí oríkì ìdílé yín kínú yín ó dùn, àtoríkì ìlú tẹ́ ẹ ti wá, àbí bóyá ẹ tiẹ̀ fẹ́ ṣe fún yàn, ó lè má jẹ́ ìgàn lè fẹ́ ṣe birthday, bóyá ẹ fẹ́ ṣe fún ẹnìkan, ẹni tó fẹ́ ṣọjọ́ bí, tẹ́ wá rò pé tẹ́ bá ra ago fónítàn, ó lè má tiẹ̀ ní ṣe, tẹ́ bá ra bàtà, tẹ́ bá ra aṣọ fún ẹ̀yẹ kankan sí wa, káàntì Àdùfẹ́ Akéwì kán bá yín kí oríkì onítọ̀hún, inú ẹ̀ á dùn, ẹ̀ kàn ra sẹ́ǹdẹ̀ fún gẹ́gẹ́ bí birthday gift ẹ̀ ní. Ẹ ṣeun. Ó lè jẹ́ ọmọ, ó lè jẹ́ ìyàwó yín, ó lè jẹ́ ọkọ yín, ó lè jẹ́ bàbá tàbí màmá, ó lè jẹ́ ọ̀rẹ́ yín, ó lè jẹ́ bàbá àbúrò. Ẹnikẹ́ni tó bá fẹ́ ṣọjọ́ bí, ẹ kàn sí àǹtí Àdùfẹ́ Akéwì. Ẹ̀yin tẹ̀lẹ̀ tí ń gbéṣẹ́ fún àǹtí Àdùfẹ́ náà, àdúpẹ́ lọ yín pé ẹ ṣe gan tẹ́ ń patronize wọn tó. Ẹ já lọ.
Bí gúnyán gúnyán bá gúnyán n'odò, bí rókà rókà bá rókà nínú epo ẹ̀pà, ẹni máa yó ayó, ẹni tí ò níyó ni ò níyà mọ́ yó. Èyí ló jẹ́ máa fọpẹ́ fẹ́lẹ́dùmarè ọba, ọba tó tún pa àwọn ọmọ tó tún jẹ́ àjọlọ́jọ́ òní, èyí tó jẹ́ kọjọ́ ajé òní kó tún ṣojú ẹ̀mí gbogbo wa. Ọpẹ́ ló yẹ Ẹlẹ́dùmarè ọba. Mo wá fi kíkí Olódùmarè, mo fi káláṣà tólùdarí o, Alhaji Quadri Hamzat, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, olùdásílẹ̀ iléeṣẹ́ QH Radio ni mo ń kí lọ́wọ́.
Àwa nìyẹn o.
Pé ó máa bẹ ìran ọ̀bẹ níbẹ̀ sùn. Ẹ ò ní sọnù mọ́ ayé.
Àwa nìyẹn o.
Ẹ ò ní rámáyé lágbá Ẹlẹ́dùmarè ọba.
Àmín.
Mo wá fi kíkí aláṣẹ àtolùdarí, mo fi kí gbogbo kí West family pátápátá bẹ́ẹ̀ sí àdúpẹ́, bẹ́ẹ̀ tí ń bẹ pẹ̀lú wa ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́. Àmọ̀rírì oore ẹ̀yìn. Àwa tún dúpẹ́ lẹ́ẹ̀kejì torí pé wọ́n náà ní tá a ṣorí ẹgbẹ̀fà fún tí ò dúpẹ́, irú ẹni bẹ́ẹ̀ gbẹ́gidí inú ẹgbẹ́ èjè ni káwa má bàa wáyé ọlọ́ṣà tó kọ́ nílẹ̀rú lọ. La fi dúpẹ́ ti Prince Fash, gbogbo kí West family pátápátá, ẹ ṣe o, àmọ̀rírì ẹ̀yin. Láì sẹ́yìn kò sáwa, láìsí àwa kò sẹ́yìn, torí ẹ̀ẹ̀mẹ́ni náà ó kọ̀ jẹ́bí torí pé wà nínú ẹbí aláyọ̀ ẹ sì dìde gbárùkù tì bí ọmọ ìyá, bí ọmọ bàbá. Ẹsẹ̀ àdúpẹ́ iná ò ní tọwọ́ yín lágbá Ẹlẹ́dùmarè ọba. Ibi tẹ́ ẹ ti mówó òun àgbà náà ò ní wọbẹ̀ nílọ́pọ̀ nílọ́pọ̀ lẹ́lẹ́dùmarè àwọn máa fi rọ́pò fún yín lásẹ̀ Ẹlẹ́dùmarè ọba. Mo wá fi gbogbo kíkí fámìlì, mo fi kí gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ QH Radio pátápátá pa kú ọjọ́ ajé òní. Ajé àfilẹ̀ wa ṣe bùgbé, yóò máa bá wa gbé títí láéláé lásẹ̀ Ẹlẹ́dùmarè ọba. Ibi mò ń lọ òjì, ibi mò ń yà ló pọ̀. Ẹ jẹ́ ń gbéra tán kí wọ́n máa fi yé yán o. Iléeṣẹ́ QH Radio ni ẹ máa gbọ́ o, iléeṣẹ́ QH TV ni ẹ máa wò, iléeṣẹ́ tó dára. Ẹ gbọ́jà yín wá ká bá yín polówó ọjà tá a bá polówó níléeṣẹ́ wa, wìtìwìtì ni ó máa tà. Ọjà tá a bá polówó ní QH Radio, wàràwàrà lájọ́ máa bugbájẹ. Alhaji Quadri Hamzat lolùdásílẹ̀ QH TV tí gbogbo ayé wò. Alhaji Quadri.
Hamzat lolùdásílẹ̀ iléeṣẹ́ QH Radio tí gbogbo ayé ń gbọ́. Eré ìdárayá lọ́lọ́kan òjọ̀kan, ètò ìgbádùn bẹ́ẹ̀ ti fẹ́, orin ni lọ́lọ́kan òjọ̀kan, orin tó mú ní rántí ilé. Ilé tẹ́ ẹ ti kúrò láti bí 20 ọdún, tẹ́ ẹ sì gbórin lọ́lọ́kan òjọ̀kan, tẹ́ ẹ tún rántí ilé, tẹ́ ẹ rántí ibi tẹ́ ẹ ti ṣẹ̀ wá. Iléeṣẹ́ náà ni mo fẹ́ ká máa gbọ́gò fún, òun ni ká máa gbọ́. Ọjà tá a bá ti polówó níléeṣẹ́ QH Radio, wàràwàrà ni ó máa tà.
A máa ta Ó di wàràwàrà.
Wọ́n máa tà ní gbogbo ẹni tó wá ti ń gbọ́jà wá sílé iṣẹ́ wa, wọn ò kábàámọ̀ rí báwọn ṣe gbọ́jà wá sílé iṣẹ́ wa. Àìwá kábàámọ̀ yẹn la ṣe fẹ́ kẹ́yìn náà máa gbọ́jà wa. Òní ọjọ́ ajé, ajá filé wa ṣe bùgbé o, ajọ́ filé ẹ̀yìn ṣe bùgbé, yóò filé gbogbo wa ṣe bùgbé.
Àmín.
Iléeṣẹ́ QH Radio wa ní jóná.
Àmín.
Iléeṣẹ́ QH Radio ní dàrú, ó ti ń dùn. Ẹlẹ́dùnmarè oníjẹ́ ọkọ̀ fún wa, ìlàyé aláwùrà oníjẹ́ kátàníṣẹ́ wa jẹun lágbára Ẹlẹ́dùnmarè ọba. Ǹjẹ́ bọ́bá bí yín o, bẹ́tà ní kẹ̀wé adùn sí yín létí. Ńbẹ́ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n wí tó rò ní jọ́jọ́ ajé. Mo ṣe kọ́kọ́ polówó ọjà wa.
Ó dà bẹ́ẹ̀.
Ìpolówó làgùnmọ̀ òwò, ohun táwa ń tà tá a fi ń jẹun ni mo kọ́kọ́ gbé wá. Bó bá wá dorí ètò kejì, a máa bá yín koríki ìlú yín, a máa bá yín délé bàbá àti ẹyẹ yín.
A máa lọ síbi tí ẹ bá fẹ́ lọ. Ó ti tán.
Ńbẹ́ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n wí, aládùfẹ́ alóyin lóhùn tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni QH Radio International Santa lèmi kúkú ń ṣe.
Santa. Ẹ já sáré kí gbogbo wọn tó ti wọlé sórí ìlà ayé gbẹ̀ngbẹ̀. Ẹ akí Mrs Monique Akínpẹ̀lú, kókó nínú àti pé òkèlókè náà fẹ́ kí QH Radio máa lọ l'Amẹ́ríkà.
Akí wọn.
Mrs Monique Akínpẹ̀lú láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Mo dẹ̀ kí ẹ̀gbọ́n Ṣínà Ọlá láti Chicago. A gbọ́dọ̀ ànáṣọ yẹn wọn ká tó parí ètò.
Bẹ́ẹ̀ni, olóyè tuntun.
Mr Shina Ọlá, oyè yìí máa jáde ká tó kúrò. Mr Shina Ọlá láti Chicago, wọ́n ti ẹni kí n kí ayébọ̀bọ̀, wọ́n ní ẹjọ́ ayébọ̀bọ̀ olóúnjẹ ẹ̀sọ́nù ńkọ́ o. Tọrọ mọ̀ pé yìí bí àwọn iye iṣu sísun. If Mrs Monique gan ni kí n sọ fún yín pé ẹ̀fọ́ ìbòlò wọ́n ní jòlẹ̀ jẹ. Mo ní sàn ni wọ́n máa kọ́ ilé ẹ̀fọ́ tí tọ́lá ni máa béèrè pé ẹ̀yin èyí jẹ gbogbo àwọn nǹkan pé tó ká máa béèrè pé ijó ni yóò kan ẹ̀fọ́ ìbòlò. Ẹ̀ ń ráwọn èèyàn létí nǹkan tó ti lọ, tó ti lọ, tó ti lọ, tó ti pẹ́. Ok, ẹ jẹ́ àṣebáyé, ẹ jẹ́ kí a sáré fi ẹsẹ̀ kan ìkan náà lákòókò lọ. Àṣà lè lo ẹsẹ̀ méjì, ká lo ẹsẹ̀ kan ká sáré fi kọjá lọ sí ọ̀dọ̀ bàbá ẹlẹ́yọ̀ nílùú Ọ̀yọ́.
Ọ̀yọ́.
Fẹ́yìn tó jẹ́ pé bóyá ẹsẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, Ọlọ́run ò ní jẹ́ kógun ayé ó borí wa.
Àmín o.
Ṣé rí, tẹ́ bá ní anything tó dàbí spiritual problem tẹ́ ń face, ẹ try, ẹ pé bàbá ẹlẹ́yọ̀. Gbogbo nǹkan tó bá ń dùn yín lọ́kàn, ẹ sọ fún wọn, wọ́n á dẹ̀ bá yín fi àwọn agbára tìbílẹ̀. Wọ́n ní ewé ń bẹ, egbò wà. Ó kàn jẹ́ pé àwọn tó mọ ewé àti egbò yẹn, wọ́n mọ̀ jura wọn lọ. Ẹ pé bàbá ẹlẹ́yọ̀ fún anything tó ń dùn yín lọ́kàn, spiritually ni àbí generally nípa life yín, ó lè jẹ́ lórí ọmọ tàbí lórí yín tàbí lórí ọkọ. Ẹ bá bàbá ẹlẹ́yọ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ àdọ́dọ̀ bàbá.
Mo kí gbogbo etí tó ń gbọ́ mi pẹ̀lú ojú tó ń wò mí jákèjádò káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ láti ìlú Ọ̀yọ́. Mo gbàládùra fún yín pé gbogbo ojú tó ń wò mí lénìí, ojú ọ̀hún ò ní fọ́. Fún àǹfààní ìwọ tó wà ní inú ìṣòro èyíkéyìí, ó ṣeé ṣe kó jẹ́ pọ́wọ́ ayé ni, àbógun ayé, àbí ogun ìdílé èyíkéyìí tí bá ń bọ̀ ọjà àbí tí bá ń dọ̀ láàmú, àbí àìsàn ara kan ni ló ti gbé káàkiri, ló ti gbìyànjú káàkiri, ló rọ́nà àbáyọ. Má fira rẹ ṣeré, pe nọ́mbà mi jọgbọ́, pe má fira rẹ ṣeré o. Gbogbo èyíkéyìí ogun tó bá lè wọnú rẹ̀, àìrí náà ni, àìrílò ni, ogun ayé ń dà mí láàmú ni, ogun ìdílé ni, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi Rèé fún àǹfààní ìwọ tó o bá fẹ́ pè mí: 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà yóò gbà, ojú ò ní tì yín, ojú àsákì ríbi, ojú àwòdì kí rọrùn, ojú yín ò ní ríbi. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí, ojú tẹ́ fi ń wò mí, ojú ọ̀hún ò ní fọ́. Àárí ná àárí lò, gbogbo ayé ò ní lù fún yín jó, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá sí éèpà kí mo ṣèyí fún kò ní jẹ́ ti yín o. Fákan ló ní sùn sórí ọwọ́ làmú kawó kùrùkẹrẹ làásùn bàtà ẹfẹ̀ ìpàkọ́ làáfíà tó dayẹgẹ sẹ́nu adífá fún Ọ̀rúnmìlà gbénú àwùjá bí ọ̀pá ìrífi olúbámidí mo bá dí ológbòsẹ̀sẹ̀ mo bá bisẹ̀ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó lóun ó bèlè dùnmọ̀ rè gbìtẹ́ aṣọ rẹ̀ gbó tútù ni inú ọkọ̀ inú ẹ̀sìn lọmọ sẹ́rẹ́ yóò yọ tiẹ̀ tí dán mọ́mọ́. Ẹni tí ó sàn kú ayé ò ní ká yín mọ́ wọn o, ẹni tí ó yàn kú ayé ò ní ká yín mọ́ wọn. Má gbẹ̀yìn má gbẹ̀yìn làgbà lérí ìdún ẹ̀yìn lẹ́gbẹ̀yìn ọ̀tá yín o, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o.
Tó ayé gbẹ̀ngbẹ̀ àti dé látọ̀yọ̀.
Àti dé o.
Ẹ̀rí bọ́ yóò jìnnà.
Kò jìnnà, àti lọ àti dé.
Sharpman Bitters, ok, ìpolówó yẹn máa padà wá kó tuntun kí yẹn tó máa jẹ́ sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká sáré kí àwọn tí Tí wọ́n ti ń bẹ lórí ìlà bá ṣe ń kí wọn lọ tẹ́lẹ̀.
wọ́n ti ń bẹ lórí ìlà.
A kí mọ̀mọ́ ìyá wa, ìyá olóyè tuntun, grandma wa láti Amẹ́ríkà, tí wọ́n jẹ́ agbọ̀rọ̀dún gbogbo QH Radio lóbìnrin ní grandma, torí grandpa lágbọ̀rọ̀dún QH Radio tó jọ́kùnrin ní UK, but grandma wa lamẹ́ríkà, àwọn Agbọ̀rọ̀dún QH Radio lóbìnrin lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Agbọ̀rọ̀dún. lóbìnrin,
Àwọn náà tó wá ní májì ọba jẹ́ QH Radio.
Má jẹ́ ọba jẹ́.
Ẹni pé wọ́n dọ́bù ẹ̀ ní akímọ̀mọ̀ pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn o.
Bákan náà a kí mọ́mí wa láti Canada, Mrs Busari láti Canada, a kí wọn pé wọ́n káàbọ̀. Mrs Josephine Obidipe, ìyá wa dáadáa láti Dublin, Ireland.
A kí wọn, a kí wọn káàbọ̀.
Mr Tommy láti Libya, a kí wọn pé wọ́n káàbọ̀. Mr Benjamin láti Maryland lamẹ́ríkà.
Ẹ káàbọ̀ sáàrin wa.
Ìgbé kàkàkà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n ìlú ẹ̀ka máa pè ní ìgbé kàkàkà, ẹbí ti kàkàkà ni. Ah, ta tún ni, ta ló ti wọlé o? Àti kí Mr Tommy ọmọ tí ṣé Mr tiẹ̀ làwọn ní àbí Mrs? Bẹ́ẹ̀ ni Mr ni wọ́n. Ok, Mr ni wọ́n. Mr ọmọ tí láti Chicago, akíngbẹ́ káàbọ̀ sórí ètò. Ẹ káàárọ̀ wà Alhaji Quadri àti Ayébọ̀bá àtàndé Àdùfẹ́ Iléwì, ẹ káàbọ̀ sí orí ètò. Akínmọ́mi wa Alájà Àṣàbí Ṣadọ́là látòlédè Amẹ́ríkà bákan náà.
A kí wọn káàbọ̀.
Mọ̀mọ́, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ Alájí ẹ̀kú alájà ọ̀sẹ̀ o, á dùn fún wa o, á dùn fún gbogbo wa o, àmín. Ẹ̀bọ̀n dáàdì wa yóò forúkọ wọn sí mi, wọn forúkọ wọn sí ọ, Pastor So Adébọ́lá JP. Ok, for now àti o ti wọlé Mr Shinaola àti kí wọn àbí.
Bẹ́ẹ̀ni.
Ok, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
A fẹ́ launch nǹkan tuntun kan lénìí tá a fẹ́ kí gbogbo àwọn fans wa máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, a sọ ní first program, a sọ second program.
Àdàfún a gbọ́dọ̀ sọ lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ là ń kọ́ ká tó kọjá.
Ká tó kọjá.
Nǹkan kan wà tí wọ́n mọ̀ wá fún níléeṣẹ́ QH Radio. Àwọn èèyàn ti fẹ́ máa gbé wa kúrò lójú ọ̀nà yẹn. Mo wá rántí pé a gbọ́dọ̀ padà síbẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ti gbé wa kúrò. Kí náà mọ̀ wá sí ayé gbẹ̀ngbẹ̀ ó ní pé a kì í ṣépè.
A kì í ṣe pé.
Lórí rédíò.
Wọ́n dẹ̀ mọ̀ pé ìgbékalẹ̀ ọ̀rọ̀ wa Ó yàtọ̀, bẹ́ẹ̀ni.
ó yàtọ̀. Bàbá kan ló wá bá mi sọ̀rọ̀ lálẹ́ àná, wọ́n lájì Quadri, mo ní yes sir. Wọ́n ní rédíò wa ti fẹ́ máa rọ̀fọ̀. Wọ́n ní ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí member tèmi náà mọ̀ pé strong member làwọn, mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní rédíò wa ti fẹ́ máa rough. Ah, mo ní ṣe rédíò tó máa rough ni sà? Wọ́n làwọn ṣàlàyé fún mi. Wọ́n ní bá a ṣe máa ń sọ tẹ́lẹ̀ ká má allow èpè mọ́ lórí rédíò yìí. Wọ́n ní tó bá wá kànrán gidá pé ọ̀rọ̀ tán tiẹ̀ wá fẹ́ sọ wá jẹ mépè. Wọ́n ní bí mo ṣe máa ń sọ nígbà kan kí n má jẹ́ kẹ́nikẹ́ni tamper pẹ̀lú personality èèyàn mọ́, wọ́n ní ká má dàkọ èèyàn mọ́. Wọ́n wá fún mi lápẹ̀rẹ̀, wọ́n ní eg wọ́n ní rọ́bà Saheed Elegushi, Wùmí àti ìyá Mohbad.
Wọ́n ní pẹ̀lú pẹ̀lú wípé àwọn èèyàn yẹn làwọn èèyàn ń pariwo jù lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
Wọ́n ló ní bá a ṣe lè ṣe pé fún tó bá pa Mohbad láì dárúkọ. Wọ́n làwọn tó máa fún mi lápẹẹrẹ mi. Wọ́n ní fún àpẹẹrẹ, ẹni ó bá sọ pé gbogbo ẹnikẹ́ni tó mọ̀ nípa ikú Mohbad, báyìí báyìí ló ṣe máa rí fún wọ́n ló ní tọ̀hún lè ṣe pé, ṣùgbọ́n ká má dárúkọ ẹnì kankan. Gbogbo Elégùṣì kò ní dáa fún ẹ, Wùmí kò ní dáa fún ẹ, kíníkan kò ní dáa fún ẹ yẹn, wọ́n ní ká yọ kúrò. Wọ́n ní rédíò wa, wọ́n ní nígbà tán join wa ní 2 years ago before kọ́rọ̀ Mohbad tiẹ̀ tó ṣẹlẹ̀, wọ́n láwọn rí i pé èpè gangan là kí n allow làwọn ṣe join wa. Wọ́n láti wá wà fúngbà pípẹ́, wọ́n ní rédíò wa ti fẹ́ máa rough, pé ká try ká padà sí bá a ti ń ṣe tẹ́lẹ̀. Wọ́n lè pèlè wáyé, ṣùgbọ́n ká má dárúkọ anybody, pé ẹni báyìí kò ní dá. Wọ́n lè bá ti sọ ká sòfin, èèyàn tó bá ti pè wọlé, tó ti ṣépè fún, tó ti dárúkọ èèyàn, tó dẹ̀ ti ṣépè, kájá kọ́ ẹ̀ dànù. Wọ́n ní ṣùgbọ́n tó dáa jù ni pé ká kéde fún gbogbo èèyàn pé kán jọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ lè sọ̀rọ̀ kẹ́ ẹ fi ṣèkìlọ̀, ẹni báyìí, ẹ rántí pé tẹ́ ẹ ṣe ò dáa o. Gbogbo ẹ̀yin báyìí báyìí tẹ́ ẹ mọ̀ nípa nǹkan báyìí báyìí, kò dìgbà tá a bá sọ̀rọ̀. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Ẹ wo tí Lizzy Anjorin bá ń sọ̀rọ̀, ó máa wá orúkọ àgbélẹ̀rọ fẹ́ni tó ń bájà, tó jẹ́ pé kò sí tó ń tàn fi lè sọ pé òun ló ń bá wí.
Òótọ́ ni.
Ṣùgbọ́n kí nǹkan sọ pé Mr. Quadri, orí yín burú ni, ṣé ẹ mọ̀, ìyẹn máa rò bórí mi burú báwo, kó gbogbo wọn máa sọ bẹ́ẹ̀ mọ̀. Ẹjọ́ là ń kọ́ ká tó kọjá.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹjọ́ ọba Saheed Elégùṣì ni o, Wùmí ni o, ìyá Mohbad ni o, àdúrà anybody tó wá ti jẹ́ èèyàn, ẹ má jẹ́ àdárúkọ èèyàn mọ́. Generally, gbogbo tó bá mọ̀ nípa ikú ọmọ yìí, báyìí ni ó ṣe rí fún ọ, kò sí tó burú mẹ́. Ṣùgbọ́n láti mọ tamper pẹ̀lú personality èèyàn yẹn, ẹ̀jẹ̀ àyọkù ó ti rí bẹ́ẹ̀ láti ní.
Dárúkọ pẹ̀lú personality èèyàn, bẹ́ẹ̀ni.
Ẹjọ́, ẹ̀yin tẹ́ wà ní rédíò, ẹ má gbàgbé o, àtẹ̀yin tẹ́ máa padà wò ní YouTube.
Ọ̀rọ̀ lẹ fi sílẹ̀.
Ṣùgbọ́n tá a fẹ́ sọ, tá a fẹ́ gbé yẹ̀wò, mo fẹ́ kẹ́ fọ̀rọ̀ tèmi ṣe àpẹẹrẹ. Wọ́n ní tí èèyàn kan bá wà tó bá pa wèrè, èèyàn tó kàn rò pé ṣe bí wèrè ni, ó wá pa. Ìgbà tó bá pa wèrè yẹn tán, ìgbà yẹn ló máa tó mọ̀ pé wèrè ní bàbá, ó sì níyà.
Ó níyà, ó lẹ́bi.
Ó lẹ́bi. Nígbà tó jẹ́ wèrè tẹ́ ẹ̀ fọ́ kàn ẹ̀ ní mọ̀ pé lẹ́bi o, ṣùgbọ́n tẹ́ ẹ bá pa wèrè lẹ́ máa tó mọ̀ pé wèrè lẹ́bi. Now, kò wá sí èèyàn tó tó bẹ́ẹ̀ kó sọ pé tí n bá ti pátá kò sí wèrè, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀.
Ẹ̀rọ ni.
Ìjọba nìkan ló máa ń dáṣà pé kò sí wèrè, torí pé ìjọba nìkan ló jẹ́ pé nǹkan bá ṣe lásìkò tán bá wà ń bẹ̀, àṣegbè ni. In fact, ìjọba míì mọ̀ ríra wọn bíi pé lẹ́yìn Ọlọ́run, ìjọba ló ṣe.
Àwọn ni.
Ọlọ́run tá a dẹ́ sọ̀rọ̀, Ọlọ́run ẹ̀mọ̀ Ọlọ́run máa ń wò wá ní, Ọlọ́run ní bá wa dá sí tó ń ṣẹlẹ̀ bí. Ìjọba nìkan ló lè dáṣà pé gbogbo tán bá ṣe, kò sí wèrè tí ó ṣẹlẹ̀. Àwa máa ń sọ fáwọn ìjọba náà fúnra wọn pé tíjọba wa ti wá rí i pé gbogbo tán bá ṣe o, àṣegbè ni, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, kan tó wá rántí pé ìjọba tọlọ́hun lójú ìjọba tilé ayé lọ. Ètò máa béèrè lọ́wọ́ wọn, ó máa ga ju ẹ̀mí wọn lọ. Ẹ wọ̀rọ̀ tí mo sọ yìí, ta ló máa sọ pé òun ni mo bá wí? Tá a bá dẹ̀rẹ̀ tó rò pé òun ni mo bá wí nínú ìjọba, ìyá àwọn tó wà ní cabinet ìjọba wọ́n pọ̀.
Ó pọ̀ gan.
Senators pọ̀, House of Reps wọ́n pọ̀, president wà ń bẹ̀, vice wà ń bẹ̀.
Ẹ máa bá yín gan, òun kò mọ̀ pé òun kàn òun waste time Ẹ dárúkọ ẹ, bẹ́ẹ̀ ni.
Òun waste time. Ṣùgbọ́n káwa ní Tinubu kò ní dáa fún ọ, ìwọ ló ṣe kínní yìí. Ṣé Tinubu Kí mo ṣe fún ẹ tó fi ṣèpè fún mi?
Ẹ ti dárúkọ.
Ẹ gbọ́n pa kínní yẹn ṣe, báwo ló ṣe wà kí mo gbọ́n pa ẹ̀?
Torí gbà tí wọ́n bí bàbá Mohbad pé police station pé.
Àpẹẹrẹ, àwọn tó ń rò pé wọ́n de bàbá Mohbad mọ́lẹ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ló ṣẹlẹ̀ o. Tí bàbá Mohbad bá sọ pé Elégùṣì ló pọ̀ mọ́ mi, wọ́n á mú wọn mọ́lẹ̀. Àwọn èèyàn kan máa pariwo Elégùṣì tó ti bàdé, ó tún ti de bàbá Mohbad náà mọ́lẹ̀ o. Ìyá nígbà tán sọ pé òun ló ń pa, ṣùgbọ́n bàbá Mohbad ní ọjọ́ tí Wùmí bá ṣe DNA làwọn máa sọ ẹni tó pọ̀ máa wọn.
DNA Bẹ́ẹ̀.
Ní kókó ọ̀rọ̀, àlè ló pa Mohbad.
Àlè ló pa Mohbad. Wọ́n dẹ̀ invite wọn sí police station.
Wọ́n sì repeat the same thing.
Wọ́n dẹ̀ repeat pa ṣẹ́yìn rálẹ̀.
Pé àlè Àbí ṣé àlè ti wá bí ni?
Àlè tí wàá yọjú ni.
Nítorí ìdí eléyìí, gbogbo ẹ̀yin fans wa, gbogbo ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ, ẹ má jẹ́ ká dárúkọ anybody mọ́.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́n bẹ̀yìn láti ní kórí bẹ́ẹ̀. Ẹ bá ti dáko èèyàn, ẹ kàn máa rí pé call yín ti já ní fẹ́ẹ́, a máa kọ́ tẹ̀ ní. Tó ọ̀rọ̀ táwa fẹ́ gbé yẹ̀ wò nínú ọ̀rọ̀ tí arábìnrin ta ni wọ́n arrest l'Abuja tí wọ́n ti filẹ̀.
Àǹtí Olúfúnkẹ́.
Àǹtí at I am Yinka.
Ọláyínká.
Ọláyínká. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ ni pé wọ́n làwọn bá wọ́n l'Elégùṣì pé àwọn, wọ́n ló dẹ̀ sọ fáwọn pé ẹ wá o, ẹ̀yin èèyàn, ẹ lè rí justice. Àǹtí yẹn wọ́n sọ lórí live program wípé Elégùṣì pé àwọn Wípé ẹ lè rí justice, lọ jáwọ́ mbẹ́.
Èpè àlè rí justice. Mo lẹ́kọ̀ọ́rọ̀ yẹn gan.
That is number one. Number two, wọ́n ní Elégùṣì dẹ̀ sọ fáwọn wípé ẹ ti rí báyìí ròyìn ẹ̀kọ́ yẹn. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì, Elégùṣì dẹ̀ sọ fáwọn wípé àwọn oògùn olóró àti ìmúkúmu tí Mohbad mu, òun ló pa Mohbad, ìpè nítorí náà ẹ lè rí justice. Ṣé mọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí àǹtí tán pè ní Yínká yẹn sọ, wọ́n ní Elégùṣì ló pe àwọn tó sọ bẹ́ẹ̀ fáwọn pé ẹ lè rí justice, lọ jáwọ́. Ẹlẹ́ẹ̀kejì, ìmúkúmu ló pa Mohbad. But most of àwọn comment tó ń bẹ lọ́ndà program yẹn, ní táwọn èèyàn ń béèrè ni pé báwo ló bá ṣe mọ̀ pé kò lè sí justice ìgbà tí ò ṣe pé àwọn ní agbẹjọ́rò àgbà nípìnlẹ̀ Èkó, kò ń dẹ́sẹ̀ àwọn ní commissioner of police, báwo náà ṣe wá lè sọ pé wọn lè rí justice tá a fi sọ yẹn? Ẹlẹ́ẹ̀kejì, báwo ló bá ṣe mọ ètò pa Mohbad tá a fi sọ pé ìmúkùmù tó mu òun ló pa á? Ìyẹn ló dàbí nǹkan tó fẹ́ máa rú àwọn èèyàn lójú pé ọba Saheed Elégùṣì, ọba kan tó jẹ́ pé kó tó di pọ́rọ̀ Mohbad ṣẹlẹ̀, ọba tó gbafẹ́ táwọn èèyàn máa ń fi tiẹ̀ ṣe àwòkọ́ṣe. Tẹ́ bá rántí, ọba ìwà nù ẹni tí alààyè tí wọ́n like.
Tó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rántí?
Téèyàn wọṣọ, téèyàn ń jáde.
Ní gbogbo ìgbà àtọ́rọ̀ Mohbad ò ti ṣẹlẹ̀, wọ́n á ní lára àwọn tó jẹ́ role model àwọn alààyè wa ń bí, wọ́n máa ń tọ́ka sí ọba Saheed Elégùṣì. Àwọn nǹkan wọ̀nyẹn làwa rò pé tí ọba bá rò pé ipò tí wọ́n wà, ipò ẹlẹgẹ́ ni. Kódà béèyàn bá ṣe kankan fún wọn, wọn kàn ra mú mọ́ra ni. Ká tó wá sọ pé àwọn fúnra ra wọn àti advice wọn jẹta náà pé kán stop láti mọ arrest àwọn yẹn káàkiri. Ṣùgbọ́n ọ̀rọ̀ tọmọbìnrin yẹn wá ní wọ́n sọ, ó lọ bá sọ fún un pé a lè rí justice, ká gbàgbé ẹ̀, pé kóun lọ jáwọ́. Wọ́n dẹ̀ sọ débi wípé ìmúkùmù oògùn olóró tí Mohbad mu òun ló pa. Ìbéèrè ni pé báwo ló bá ṣe máa ń tó pa? Ìtàwọn èèyàn béèrè nìyẹn. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Wùmí tó jẹ́ ìyàwó Mohbad, òun gangan ò tí ì sọ jáde bẹ́ẹ̀ pé oògùn olóró òun ló pa. Ṣẹ̀dẹ̀ kí Wùmí gangan náà jọ ń gbénu ilé, but bóyá ọmọbìnrin yẹn wá parọ́ mọ́ bá pọ́ bá sọ bẹ́ẹ̀ ni o, because ó lọ́ba pé òun, ọba dẹ̀ sọ bẹ́ẹ̀ fóun pé wá, wọ́n máa fi ẹ́ lẹ̀ o, ṣùgbọ́n ẹ lè rí justice o. Mohbad dẹ̀ rí n tó pa ìmúkùmù báyìí, kò lóòsì àbí kò lóòkan, ó ní bá ṣe pa àwọn kìíní yẹn pé ìmúkùmù yẹn ló pa, pé nítorí náà kó lọ já kó lọ mẹ́nu kú lórí ọ̀rọ̀ Mohbad.
Ẹ ṣe.
Etí àgbé wá sórí ètò nìyẹn.
Ẹ ṣe, Alhaji. Lẹ́ẹ̀kan sí, akí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa pátápátá. Alhaji, èyí tí màá kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni bí orin ni.
Ah, orin lẹ́fẹ̀ẹ́ bẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ ni ó sọ ra rẹ̀, ọ̀rọ̀ ni ó sọ, ọ̀rọ̀ ni ó sọ rẹ̀, ọ̀rọ̀ dẹ̀ tí wàá ń sọ rẹ̀.
Ọ̀rọ̀ ni ó sọra ẹ̀.
Ọ̀rọ̀ ló máa sọ ara ẹ̀, ọ̀rọ̀ tí wàá ń sọ ara ẹ̀ báyìí, bẹ́ẹ̀ ni.
Ẹ máa bọ́rọ̀ yìí bọ̀.
Ẹ ṣe. Lálàkọ́kọ́, àǹtí Ọláyínká.
Akí Mr. Afọlágbadé Olúmúyìwá láti UK, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà, mọ́mí wa Mrs Títílayọ̀ láti France, akínpẹ̀ káàbọ̀ sórí ètò. Máa bisa Lady Adéjọkẹ́ Gíwá David àná ti kí wa lórí ètò.
Lálàkọ àǹtí Ọláyínká, kí wọ́n kó iṣẹ́ takuntakun tí wọ́n ti ṣe àti tí wọ́n ń ṣe àti tí wọ́n á tún ṣe.
Wọ́n tiẹ̀ ti láwọn ò ṣe mọ́.
Ó nà ẹja ṣe pé èèyàn ni wá, ẹlẹ́ran ara ni wá. Ibi tí mo mọ̀rọ̀ bọ̀ náà nìyẹn. Àkí wọn kú iṣẹ́. Ẹ bí ọ̀rọ̀ Mohbad náà ni tó sọ pé tí wọ́n bá pé tí nǹkan bá ṣe òun, àwọn ẹbí òun wọ́n máa dìde. Látìgbà tí Mohbad dẹ̀ ti kú àti àwọn tó ti dìde tí wọ́n ti jáwọ́ tágbó wọn mọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni làwọn kan dẹ̀ ń dìde lójoojúmọ́.
Àwọn kan sì wà ń bẹ̀ digbí.
Àwọn kan dẹ̀ wà ń bẹ̀. Àwa gbogbo àdúrà pé káwa gan jábọ́, tá a gan bá kú ń bẹ̀ lónìí, àwọn kan ó tún dìde.
Àwọn kan tó dìde.
Bọ́ọ̀lù ti ṣe kọ́ nìyẹn. Aláàjì, nǹkan tí màá fi kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé kò sí bá a fẹ́ bá a kọ̀ lórílẹ̀ alàyè tá a wà yìí, níwọ̀n ìgbà tí Ọlọ́run bá ṣe ń bẹ lórí ìtẹ́, a máa rí justice fún Mohbad.
Àmín. Mr. Yomi Ọláyọrí jù láti Amẹ́ríkà, grandpa, ẹ káàbọ̀ sórí ètò sá.
Kò sí bó ṣe lè pẹ́ tó, kò tún wá ní pẹ́. Níwọ̀n ìgbà tí Ọlọ́run bá ṣe ń bẹ lórí ìtẹ́, a máa rí justice gbà fún Mohbad. Torí àwọn kankan tó ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad tí ò ṣẹlẹ̀ rí lójú tèmi o, mi ò mọ̀ bóyá gbà tán bí àwọn dádì mi bí ó ṣẹlẹ̀ rí o, kó kúkú kí wọ́n sin òkú kẹ́dẹ̀ lọ wókù dìde tí Jésù Kristi nìkan la gbọ́ nínú Báíbù rẹ̀.
Ẹ̀yin kìíní ẹ̀ ti fẹ́ mọ yẹn mi jẹ́ iléeṣẹ́ yìí o. Àǹtí Àdùfẹ́, ó dàbí pé a wà nǹkan ṣe sọ̀rọ̀ yìí o. Mrs Monique Akínpẹ̀lú, wọ́n ní fẹ́yìn méjèèjì lówó lunch.
Ah, wọ́n ṣe.
Ṣé èmi wá ṣe lọ́ọ̀ ni mo fẹ́ béèrè? Ẹ̀yin náà mo fẹ́ kẹ́ ẹ dájọ́ ìfúnra ara yín.
Ẹ ṣe lọ.
Kí ló wá ta ni mo wá ṣe?
À ń tàpù ẹ blessing látara yín.
So kémi ẹ wá fẹ́ ta tán, ẹ fẹ́ ta tán.
Bọ̀ kí n tó kí wọn, ẹ jẹ́ sọ bí tó wò tèmi ò lọ, torí ọ̀nà fún mi ó wà so important. Ọ̀nà fún mi wà so important. Ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ni.
Ẹ̀fọ́ tẹ̀tẹ̀ lẹ́fẹ̀ẹ́ rà.
Tẹ̀tẹ̀ ni.
Ẹ máa sọ́fà jáde tí wọ́n bá yẹn sì kàn máa kọ́ lẹ̀.
Ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ni pẹ̀lú fùfú kò lọ bẹ́ẹ̀, torí ọ̀nà fún mi ni mi ò fẹ́ pẹ̀lú olú.
Ẹ fẹ́ ẹ fẹ́ ẹran tàbẹ́jà.
Olú Torí ọ̀nà fún yẹn ni olú ni mo fẹ́.
Ẹ dàkú, kí ló sọ̀nà fún yín nǹkan láti yẹjọ́ yìí?
Ẹ mo wà.
Ẹ fẹ́ wàhálà fún.
Mi ò fẹ́ wàhálà. Ibẹ̀ tí mo fi ń gbàjẹun nìyẹn, kò pé méjì. So mi fẹ́ jẹran olú pẹ̀lú ẹ̀fọ́ tẹ̀tẹ̀ pẹ̀lú.
Ẹ wà fẹ́ kí kankan sọ̀nà fún yẹn.
Bẹ́ẹ̀ ni. Àìrú ni o, mi wà ní mú bọ́tú wọ́ta o. Omi inú àmù ni ó ti wà Omi inú àmù ni fi mú.
Omi inú àmù. Ẹ̀fọ́ wo tiẹ̀ ní Mrs Monica?
Ebolo làwọn ń sọ, ṣùgbọ́n Tẹ̀tẹ̀ mo fẹ́ jẹ.
Bọ̀ tẹ̀tẹ̀ lẹ́yìn fẹ́ jẹ lẹ́nìí. Ok, ẹ kí Mrs Monique Akínpẹ̀lú.
Akin.
Wọ́n ní kí n fún yín lówó lọ́ǹṣì ẹ̀yìn àtàdé àti Àdùfẹ́kẹ́.
Mrs Monique Akínpẹ̀lú, ẹ ṣe, ojú òní tí ì máa hàn ibi tẹ̀sí wọn kò ní tán. Ẹ má gbàgbé ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ní fìrà torí ọ̀nà fún mi. Ẹ ṣeun ma.
Ẹ fẹ́ wàhálà fọ́nà fún.
Alhaji, kó dọ̀la kí ọbẹ̀ Elégùṣì kan kọ́ lẹ́tà sí iléeṣẹ́ QH Radio wípé àní rí justice, àwọn ò dá padà pé àwa máa rí justice.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé rírò ní tènìyàn, ṣíṣe ní ti Ọlọ́run.
Ṣíṣe ní tọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Mo jókòó, mo gbọ́ program jọ Saturday, mo dẹ̀ like àwọn Callers tá ń pè wọlé látàrí ìkìlọ̀ tá ń ṣe, pàápàá jùlọ ìkìlọ̀ grandma láti UK.
Ní Saturday. Nígbà tí ẹ wà lábẹ́tẹ̀.
Mo gbọ́ ti grandma láti UK. Mo dẹ̀ like ìkìlọ̀. Alájí, ṣe pé gbà mí ìkìlọ̀ máa ń dàbí èpè.
Ẹ bẹ́ẹ̀, wọ́n máa ń jọ ń gbà mí ìbọ̀ ìyẹn náà wàá mọ̀ pé ìkìlọ̀ lélẹ̀.
Àwọn ìkìlọ̀ kan tó wà máa ń ju èpè lọ. Ṣe pé alájí, ọ̀tọ̀ nìkan sọ pé ah, kò ní dáa fún yàn.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ní kú rè.
Èpè nìyẹn.
Èpè ni. Àwọn kìlọ̀ kan wá èpè àyín tẹ́ ń ṣe yìí, tẹ́ ẹ bá jáwọ́, ọ̀la ó lè máa lẹ́yìn o.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dọ̀la, tó bá lọ lẹ́yìn, ṣẹ́ni oní sọ pé wọ́n dẹ̀ ṣépè fún mi ni o.
Ẹ jọ ṣáda Wọn míwàá wọn ẹ̀dẹ̀ dákọ̀ onítọ̀.
Kì í dẹ̀ ṣépè. Wọn àdárúkọ
Ẹ wò, fún àpẹẹrẹ kan sọ pé gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ mọ́ pa ikú Mohbad, ìgbẹ̀yìn àwọn ọmọ yín ò ní dá o. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa ikú Mohbad, ìgbẹ̀yìn yín ò ní dá.
Èpè kọ́ o.
Ṣé tí ẹ bá bí èmi ń sìn?
Èpè kọ́ o.
Ẹ wo nǹkan.
Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀ títí di ọ̀la di bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Tán bá bí èmi pé ṣé Lẹ́gùṣì ló pa Mohbad, màálé mi ò mọ̀.
Màálé mi ò mọ̀ ní.
Mi ì lè sọ pé Lẹ́gùṣì ló pa. Mi ì dẹ̀ lé láwọn kọ́ torí mi ò sí ń bẹ̀. Ṣùgbọ́n àwọn tó pa Mohbad o, wọn à ní lọ láì jẹyà.
Ẹ̀ṣẹ̀ wọn.
Ìtẹ́mi mọ́ nìyẹn. Because ẹ lè sọ pé Lẹ́gùṣì ni kó má jẹ́ Lẹ́gùṣì, ọwọ́ ajé Lẹ́gùṣì kò jẹ́ Lẹ́gùṣì. Ẹ jẹ́ ká kó ọ̀rọ̀ yẹn papọ̀ pé ẹnikẹ́ni tó bá ti mọ̀ nípa ikú Mohbad, kó ló ń bá wa ṣèdájọ́ aburú fún wọn.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ n padà sọ, ẹnìkan náà kọ wọlé njọ Saturday.
Bóyá obìnrin ni, bóyá ọkùnrin ni, wọ́n sọ pé ó dà pé àwọn ọmọ mi wà kan ló kọ́ pé ǹjẹ́ ṣé Nàìjíríà ṣáà ń practice democracy bí? Mi wá mi tó pè wọlé pé Ṣé mo sọ pé democracy for the people ni?
Wọ́n lábí ìjọba ológun.
Ṣùgbọ́n government for the people.
Government of the people for
Ṣé à ń practice ìjọba ológun bí? Ọ̀rọ̀ tí ọba Elégùṣì wa sọ látàrí pé fún àǹtí Ọláyínká pé ẹ lè rí justice, ẹ jáwọ́ ń bẹ̀ láti torí pé oògùn olóró ló pa Mohbad.
Tí àǹtí Yínká yẹn sọ pé ọba Elégùṣì sọ fáwọn nìyẹn.
Ibẹ̀ ni màá ti wá padà sórí ọ̀rọ̀ àwọn agbófinró wa.
Ah, ayé gbẹ̀ngbẹ̀, mo fowó àtọmọdé lẹ́nu.
Owó náà Owó náà dábàá.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Bàbá yìí sẹ̀ǹdẹ̀ mí lè tán ní.
Owó tó fẹ́ràn, owó tẹ̀tẹ̀ ti lọ nìyẹn o. Bóyá owó funfun kò lọ bẹ́ẹ̀ ni wàá jáde látọ̀dọ̀ tí.
So owó tẹ̀tẹ̀ rẹ̀ sì rí báyìí.
Owó tẹ̀tẹ̀ àtowó orú àtàtà.
Kò tí ì yọwọ́ fùfú. Ok, ó fùfú lẹ ọ̀ ẹ̀ka ẹ̀ máa kó fùfú ni.
Àwọn funfun wọn ó ti wà separate.
Bàbá kan, bàbá tó wá sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àwa èèyàn tá a bá fẹ́ rò dáadáa, wọ́n ní kàkà ká máa bú individual. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ló mú rántí. Wọ́n ní ìjọba ló yẹ ká máa bú.
Orí ìjọba náà mọ̀ mọ́rọ̀ lọ.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ wọ bẹ́ẹ̀, mo fi rántí ká bàbá yẹn náà dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Ẹ máa bọ̀rọ̀ yẹn bọ̀.
Ẹ ṣeun Aláàjì, nítorí pé ṣé bí àwọn olóyìnbó ló máa ń sọ pé nobody is above the law.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Ǹjẹ́ ṣé ọba aládé ṣó kọjá òfin orílẹ̀-èdè Nàìjíríà ni? Bẹ́ẹ̀ni. Nítorí bá fi mú ọba aládé jáde láti sọ wípé ẹ lè rí justice, Aláàjì, ọ̀rọ̀ yẹn wúwo.
Ó wúwo.
Ọ̀rọ̀ yẹn wúwo. Tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n nífẹ̀ẹ́ aráàlú, tó bá jẹ́ pé lóòótọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló jáde tó campaign tó dìbò fún wọn, àsìkò tó yẹ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe nǹkan ni nípa ọ̀rọ̀ ikú Mohbad. Àsìkò tó yẹ kí ìjọba ìpínlẹ̀ Èkó kí wọ́n ṣe nǹkan nípa ọ̀rọ̀ ikú Mohbad nìyí. Tó bá fi lè mú ọba Elégùṣì sọ statement jáde sí àǹtí pé ẹ lè rí justice.
According to àǹtí Yínká yẹn sọ jáde sórí live program ní o.
Ìjọba ò jáde pé ẹ lè rí justice. Tó bá ti jẹ́ pé àwọn ìjọba kan ti ń fail wa bọ̀, ọba ló ń jáde tó ń sọ pé a lè rí justice. Ọba ló tó wà ń sọ nǹkan tó pa Mohbad pé oògùn ló pa Mohbad. Ǹjẹ́ kí ni relationship ọba pẹ̀lú Mohbad?
Ìyẹn under comment mo ní táwọn yẹn ti ń béèrè question.
Àwọn nǹkan tó yẹ ká máa gbé yẹ̀wò nìyẹn. Kí ni relationship ọba Elégùṣì pẹ̀lú Mohbad? Ìyẹn ni ṣé wọ́n jọ ń gbé pọ̀ ni? Torí mo expect pé Wùmí ló yẹ kó jáde kó sọ pé oògùn olóró ló pa Mohbad.
Gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ tọ́jọ́ ń sùn, tọ́jọ́ ń jí.
Àwọn tọ́jọ́ wà nù ilé, tọ́jọ́ ń lọ, tọ́jọ́ ń bọ̀, àwọn olóyè kan jáde kan sọ pé oògùn olóró ló pa Mohbad. Tí ọba Elégùṣì bá sọ pé oògùn olóró ló pa Mohbad, níbo ni ìyá Mohbad ti rí ọ̀rọ̀ ọ̀bẹ
tí àwọn sọ?
Tí wọ́n àwọn sọ pé bàbá Mohbad ló rán Prime Boy kó wá gún lọ́bẹ. Kí ló mọ́rọ̀ ọ̀bẹ jáde ńgbà tí Wùmí sọ̀rọ̀ ọ̀bẹ ipe ọ̀bẹ náà fi gún Mohbad?
Aki Grandma Ọláyíwọlá láti Atlanta, Georgia.
Kí ló mọ́rọ̀ ọ̀bẹ? Tó bá jẹ́ oògùn olóró ló pa Mohbad, níbo lẹ̀jẹ̀ ti jáde? Níbo náà ti rẹ́jẹ̀ nulẹ̀? Níbo lẹ̀jẹ̀ ti kún lórí bẹ́ẹ̀dì? Báwo lẹ̀jẹ̀ ṣe wà nínú pósí tó fi sawdust tó fi sóòkè ẹ̀jẹ̀? Kí ni relationship ọba Elégùṣì? Question tèmi nìyẹn pẹ̀lú Mohbad, láti lè jáde sọ wípé oògùn olóró ló pa Mohbad.
Bàbá kan ní wọ́n ní bí wọ́n ṣe nífẹ̀ẹ́ ọba Elégùṣì tó, wọ́n ló dùn àwọn nígbà tí wọ́n gbọ́ program tí lady yẹn ṣe.
Alábẹ́ ṣe private autopsy.
Lórí TikTok, tó lórí TikTok ló ti sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní bọ́n ṣe gbọ́rọ̀ yẹn, wọ́n ló dùn àwọn pé ọba Elégùṣì dẹ̀ ó dẹ̀ fọ̀n bó dẹ̀ fẹ́ dojú tira ẹ̀. Wọ́n ní because n tó wá sọ́kàn táwọn ni pé ṣé oògùn olórí Mohbad mu tí Wùmí fi lọ ju aṣọ funfun Àtàdó sí orí bẹ́ẹ̀rì orí pósí.
aṣọ funfun àtàdó. Alhaji, mo ti sọ pé ọ̀rọ̀ ti ń sọ̀rọ̀ ẹ̀. Alhaji, Mohbad máa ti ń fún wọn pressure.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ má gbàgbé tẹ́ ẹ bá ti abáṣojú òpó lẹ, ẹ má ṣe pé èpè òsì lórí rédíò mọ́ o.
Alhaji, Mohbad máa ti ń fún wọn pressure.
Ẹ dẹ̀ má dárúkọ èèyàn, ẹ má ṣe pé fún anybody mọ́ o.
Ǹjẹ́ èrò bóyá pé ọba kan lè jókòó láti máa jáde pè yẹn pé ẹ lè rí justice ni, kì í máa ṣojú lásán mọ́. Alhaji, àti ń súnmọ́ ibi tá a ti ròdòdò ọ̀rọ̀. Tá a bá sọ pé ìjọba Nàìjíríà ló máa bá wá justice jáde, ó lè mú jẹjọba Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, ó lè mọ ìjọba Nàìjíríà ló máa bá wá justice jáde, ó lè jẹ́ ìjọba látọ̀dọ̀ Ọlọ́run, torí pé láìpẹ́ láì jìnnà a máa rí justice.
Ṣé ẹ rántí àwọn ọ̀rọ̀ tá a máa sọ bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ rántí bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Tá a máa sọ pé justice méjì ló wà.
Méjì ló wà.
Ìsídà kó jẹ́ kárìgbà lọ́dọ̀ ìjọba tàbí kó tó tàtọ̀dọ̀ Ọlọ́run.
tàbí
Àwa sọ ń gbà yẹn pé wọ́n tó pa Mohbad, kò bá dá kán gba ìdájọ́ látọ̀dọ̀ tìjọba, torí tọ̀dọ̀ Ọlọ́run ó le jù bẹ́ẹ̀ lọ.
Látọ̀dọ̀ ìjọba. Ó ti burú jù. Alhaji, ẹ jẹ́ ká emphasize lórí pé kí ni ọba Elégùṣì àti Mohbad, kí ni relationship wọn, tọ́ba fi lè jáde sọ wípé a lè rí justice tá a dẹ̀ lófin lórílẹ̀‐èdè Nàìjíríà. Sọfẹ́ fi máa yé wa pé ọba Elégùṣì ní power ju olórí orílẹ̀‐èdè lọ.
Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Lára àwọn tó pè Saturday yẹn, wọ́n sọ pé agbára méjì ló ń bẹ nínú ìlú.
Bẹ́ẹ̀ ni.
Agbára òfin, ìjọba ló ní.
Ìjọba ló ní.
Traditional rulers, àwọn náà ní agbára pé kí nǹkan jẹ́ nǹkan bíi Agboolé, ìṣẹ̀ṣe kankan.
ìṣẹ̀ṣe.
Ìyẹn gan tó bá ti le jù ń bẹ̀, yóò kọjá lọ́dọ̀ ìjọba.
ètò bá ọjọ́ ìjọba ní. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní so ó wá yà àwọn lẹ́nu bó ṣe jẹ́ pé Lẹ́gùṣì, àwọn náà ń control àwọn ọlọ́pàá látàfin.
láti Ó burú jù, ó dẹ̀ ń dojú ti orílẹ̀-èdè Nàìjíríà, ó ń kó dọ̀tí bá wa lórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ọba bá ń jáde, èmi ò rò bóyá kó lè ṣẹlẹ̀ ní Ghana pé kí ọba kan ní kó jáde pé ọ̀n lè rí justice. Ṣọba mọ̀ tó mọ justice ṣá, ọmọlọ́mọ ló mọ̀ kú, ọmọlọ́mọ kú, wọ́n dẹ̀ ń wá justice fún ọmọ yìí. Àwọn olóyè ọba náà ni wọ́n wá police station tó ń sọ fún bàbá Mohbad pé ilẹ̀ kan làwọn máa tà táwọn máa fi bẹjọ́ jẹ́.
Alájà Adétọ́lá Àdùkẹ́ láti UK.
Tá a dẹ̀ mọ̀ pé ìyẹn tó bá fọn sínú fèrè ni fèrè ń fọn jáde làwọn ìjòyè wa ṣe. Now, àǹtí sọ wípé ọba sọ pé a lè rí justice.
Olórí fóònù lọ́ba ti pe òun o, kò ṣe pé òun gbọ́ lójú àbọ̀ òun wọnú tẹlifíṣàn.
Ìyẹn tó fi máa tì tó fi jáwọ́ ń bẹ̀ pé àwọn òṣèmọ́ ni pé one, kì í ṣe pé òun wọn bẹ́ aláàjì, àmọ́ pé àwọn ẹbí tí wọ́n náà ti pè wọ́n pé wá.
Wá ṣó fẹ̀mí ẹlẹ́ fún Àbí?
Ṣé àwọn ọmọ ẹ kéré o? Mọ̀jẹ̀ kan waste ẹ̀mí ẹ̀, torí pé kò wu àǹtí náà láti ní pé àwọn máa jáwọ́. Mo ṣe sọ pé táǹtì bá làwọn jáwọ́, ẹlòmíì tó tún obìnrin bíi tiẹ̀ á tún dìde fún justice Mohbad. Ẹja àkọsílẹ̀ bí ọ̀rọ̀ grandma UK ní wọ́n ní aláàjì ṣe bí ojú tuntun tuntun là ń rí tó ń dìde fún ọ̀rọ̀ justice for Mohbad.
Alájà Adétọ́lá Àdùkẹ́ láti UK, ẹ káàbọ̀ sórí ètò.
Ǹjẹ́ ṣó bójú mu, ṣé tí ṣe é gbọ́ kọ́ba aládé lórí kó máa sọ pé àní rí justice lórílẹ̀‐èdè Nàìjíríà? Ọba ló ń fún wa ní autopsy result báyìí ipe ìyẹn tó pa Mohbad, ògùn olóró ló pa Mohbad. Báwo làwọn ṣe mọ̀ pé ògùn olóró ló pa Mohbad? Àtijọ́ tí Mohbad ti kú, àwọn òṣèré jáde kan sọ pé ògùn olóró ló pa Mohbad. Ó ṣe jẹ́ pé ọ̀rọ̀ Mohbad kò ṣẹlẹ̀ yín ọba Elégùṣì? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kádò má gbàgbé mọ́ta bẹ̀rẹ̀ ọ̀rọ̀ justice for Mohbad yìí, mo máa ń sọ lórí ètò pé Alhaji, láìpẹ́ láìjẹ́ ọ̀rọ̀ òkú lórí Naira Marley o. Wọ́n ní Naira Marley ló pa, Naira Marley ló pa. Mo ní ọ̀rọ̀ yìí, ibi tá à ń gbọ́rọ̀ yìí lọ, àwọn orúkọ tí a gbọ́ rí àpàdà gbọ́ o.
Mọ́mí J, ẹ káàbọ̀ láti UK.
Àwọn orúkọ tá a gbọ́ rí àpàdà gbọ́, adẹ̀ tí ń gbọ́ báyìí. Kí ló dé? Ṣọ́ba Elégùṣì nìkan ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà ní kábíyèsí? Ebó bá pọ̀ ní Nàìjíríà, nílùú Èkó lásán ọba pọ̀ ń bẹ̀, kábíyèsí sọ pé nílẹ̀ Yorùbá kò bá wu èmi àwọn ọba aládé lórí yòókù, ẹ pé ọba Elégùṣì sí tòsí, kẹ́ ẹ pé kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ nítùbí ìlú bí káwọn kọ́ ọba aládé kó bọ́ba aládé sọ̀rọ̀.
Gẹ́gẹ́ bí ọba sọ́ba.
Gẹ́gẹ́ bí ọba sọ́ba, látàrí tó ń ṣẹlẹ̀, ọmọ tó kú ọmọ Yorùbá ni, gẹ́gẹ́ bí ọba sí ọba. Ǹjẹ́ tí ọba Elégùṣì ń ṣe yìí, ṣé kò mọ ta pàlà sí àwọn ọba aládé lórí yòókù? Torí ojú kan náà la máa fi wò wọ́n. Bẹ́ẹ̀ ni, ojú kan náà la máa fi wò wọ́n. Ìyẹn tí ọba Elégùṣì sọ wípé a lè rí justice, báyìí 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 ló pa Mohbad, ǹjẹ́ báwo làwọn ṣe mọ̀? Ojú kan náà la máa fi wò àwọn ọba yòókù. Káwá padà sórí àwọn ìjọba wa. Kí ni ìjọba, ẹsẹ̀ wo náà ń gbé lórí ọ̀rọ̀ ikú Mohbad? A máa pariwo àwọn ìjọba títí náà ni. Ẹsẹ̀ wo ni wọ́n ń gbé lórí ọ̀rọ̀ ikú Mohbad? Ìjọba ìpínlẹ̀ Èkó, kí.
Ló dé tẹ̀ ń dákẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad? Mo dẹ̀ wá ń rọ àwọn youth Ìkòròdú, ìyí tí ó bá ṣẹlẹ̀ ní kò ṣẹlẹ̀. Ó yẹ kí youth Ìkòròdú, ó yẹ kẹ́ ẹ dìde, ó yẹ kẹ́ ẹ ṣe protest lọ sí governor's office.
Bá a ṣe ń sọ̀rọ̀ ìsìn, wọ́n ní protest wáyé ní White House lamẹ́ríkà.
Ó yẹ kó ṣe ní kó yẹ Ìkòròdú, ó yẹ kẹ́ ẹ ṣe protest lọ sí governor's office. Ṣáfẹ́ pa gbogbo wa tán ni? Nígbà tá a bá ń dó lórí slogan pé ká má pa mí, ká má pa mí, bẹ́ẹ̀ àìmọye ọ̀dọ́ tó dẹ̀ ń padà nù. Ṣé a fẹ́ dúró dìgbà tó bá tó kàn wá ni? Èyí tó ṣẹlẹ̀ sí Mohbad náà, àwa náà ló kàn. Bẹ́ẹ̀ ni ògo Ìkòròdú náà padà nù yẹn, ògo Ìkòròdú náà padà nù. Àbọ̀kọ́ wa ṣe ń balẹ̀ pé torí pé Ọlámídé ti sáyìn àdúrà, kí ló fẹ́ kọ? Wọ́n lẹ́ tó gbé kàkàkí ọba níbo ni ó ti fọ́n? Ta ló fẹ́ stream orin ẹ̀? Ta ló fẹ́ jó? Torí case ẹgbẹ́ tó wà ńlẹ̀, o ò jáde kó o sòótọ́ ọ̀rọ̀, o dẹ̀ wà ń bẹ́ẹ̀ gbàtẹ́gbẹ́ ẹ kú, o ò sọ nǹkan kan. Ìwọ wa ló fẹ́ kọrin. Ẹ tọ́lọ́ máa ti gbé adé orin fún, ó ti gbé fún ni. Àwọn ìjọba wa, ẹ bá wa jáde. Àwa la dìbò fún yín, ẹ̀yin kọ́ lẹ gbéra yín débẹ̀. Alhaji, ọ̀rọ̀ ikú Mohbad yìí, táwọn ìjọba ìpínlẹ̀ Èkó bá ṣe kankan, ìbò ìpínlẹ̀ Èkó lè díẹ̀ o.
Yóò lè díẹ̀.
Ìbò ìpínlẹ̀ Èkó máa lè díẹ̀, Alhaji, toró yẹ kán fi ti ètò kọjá kan fi ṣàríkọ́gbọ́n látàrí presidential election. President Bola Ahmed Tinubu mọ̀jẹ̀ láwọn àwọn lẹ́sẹ̀ lẹ́tọ̀ọ́ nípínlẹ̀ Èkó, wọ́n lose seat, wọ́n lose election lẹ́kọ̀ọ́ ní Lagos State.
Kò Ọlọ́run ló ní kó má jẹ́jọ́ iná dìbò governor.
Káníjọ́ ẹ̀ náà dìbò governor ni.
Ọ̀rọ̀ bá yíwọ́.
Náà di méjèèjì pọ̀.
Kò bá yíwọ́.
APC á district ní Lagos State.
Kó tó di pé a lọ sọ́dọ̀ àwọn aráalé láti bá wa dá sí i, ẹ jẹ́ á mú polówó ọjà méjì ká mú wá fún yín. Ẹ kú kalẹ̀.
Lóbòde òun láyé ń mú jẹ̀díjẹ̀dí, ẹ̀yìn dídùn ó sì mọ́, kò lọ́tí nínú rárá. Sápmán gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura Sápmán Bitters.
Sapma Bitters ó wọ̀lúdé, ó mèlú tìtìtì. Ìwúlò rẹ̀ kọjá àfẹnuròyìn. Ó wúlò fún tọkùnrin tóbìnrin, inú tó ń kùn, inú tó ń kùn, nǹkan obìnrin tó ń ṣe ségesège, ẹ̀yìn rírò sí mọ́. Tó o bá ti ń gbé Sapma Bitters lura, by popular demand, ó ti gbàgbóró kan. Ẹ máa bẹ̀rẹ̀ fún Sapma Bitters. Ó ti wà káàkiri gbogbo ilé ìtajà ògùn òyìnbó tó bá ń ta quality ládùúgbò yín. Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Kẹ́ ẹ máa lọ kó kẹ̀tíkẹ̀tí ní nọ́mbà 55 and 56, Orí Yanrìn, Èbúté Èrò Market, Lagos Island, tàbí kẹ́ ẹ máa pè sórí 08029121445. Ẹ má gbàgbé o, Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀lẹ̀ ti máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Flọ́ṣà ló ń gbé jáde Sapma Bitters.
Sápmán gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura.
Ọlásùnfíìs Nigeria Limited àti Bàbá Promo tún gbé titun jáde o. Orí olórí làkọlé èyí o. Ọ̀rọ̀ abẹ́rẹ́ lẹ́ra tẹ ò tẹ̀ kan sára. Tọ̀tẹ̀ yìí dára ju orí olórí ni. Ó kọjá àfẹnuròyìn, ó lè jù, ó lè kú. Ọ̀tá wa yóò máa ṣe wàhálà kiri ni lórí asán bá ń sá.
You are as good as your last job. Òyìnbó ló sọ bẹ́ẹ̀. Orú abẹ́rẹ́ tí mo ṣe lẹ́ra tẹ́ wò tẹ́ kan sára. Eléyìí tó wá gbé bọ́dì tán. Orí olórí làkọ́lé ẹ̀. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín dáadáa. Wálé làwọn bàbá promo ló produce ẹ̀. Adébáyọ̀ Tìjàní lọ́ba ń direct ẹ̀. Pẹ̀lú àwọn ìràwọ̀ òṣèré tó kópa nú ẹ̀. Èdè Oǹdó ni Bímbọ́ ṣe rán pọn tán láti bẹ̀rẹ̀ dópin. Ó kọjá bẹ́ẹ̀ o. A ti gbé jáde báyìí. Marketed and distributed by Olasco Films Nigeria Limited. Láàrin náà, Òṣòdì, Èkó. Ẹ ṣàmì, ọ̀tá yóò ní gbádùn. Yóò mọ̀ ṣe wàhálà kiri. Ẹ ra sinimá tuntun Orí Olórí kẹwò kẹgbà. Ó ti jáde. Ẹ ṣé o.
Lẹ́yìn kìràkìtà òòjọ́, káríbi faralélẹ̀ ló tọ́. Akima Hotel, àjòbí ilé yìí, ẹgbà bẹ́ẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa ilé ìtura tó dúró re, tó dùn ún wò, tí fọkànbalẹ̀ oníbàárà wọn sì jẹ́ lógún, Akima Hotel lẹ́ ń ké sí. Bí iná bàbá ṣẹ́jú pẹ́rẹ́, ẹ̀rọ amúnáwá standby generator ti dáhùn lọ́wọ́ kan. Agbègbè Akima Hotel tuni lára, ó sì dùn gbafẹ́. Ààyè ìgbọ́kọ̀sí lọ sún àdàdà. Bẹ́ẹ̀ làbò tó péye ń bẹ fún ẹ̀mí àti dúkìá ẹ̀yin oníbàárà. Bákan náà lẹ́ọ̀ láǹfààní àti máa wo ohun gbogbo tó ń lọ káàkiri àgbáyé lórí amóhùnmáwòrán wọn.
Oúnjẹ tilẹ̀ yìí àti tòkè òkun wà ní yàrá ìdáná wọn. Ohun mímu tó tutù dódó wà ní bá wọn lóríṣiríṣi bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Owó tí ò ga jara lọ ní yàrá kọ̀ọ̀kan níbẹ̀ o. Ẹ wò ó, Akima Hotel gbóúnjẹ fẹ́gbẹ́ ó gbà wò bọ̀. Akima Hotel wà ní nọ́mbà 42 Bọ́ládalẹ́ Street, Oṣòdì, Lagos. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08027831929. Akima Hotel. Ah! Eléyìí ò lẹ́lẹ́gbẹ́.
Tó àyìnbẹ̀gbẹ̀ jẹ́ àlọ́ sójú òpó lẹ̀ kí a lọ sọ́dọ̀ àwọn ará ilé ká gbọ́ nǹkan tí wọ́n fẹ́ bá wa sọ. Àti pé ẹ wá má gbàgbé wa, àyìnbẹ̀gbẹ̀, ẹ sọ fáwọn èèyàn pé a ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Oyè wo la fẹ́ fún?
Àti fún àǹfààní àwọn tí wọ́n bá ṣe ń darapọ̀ mọ́ wa.
Àti fún ọ̀tún bá ṣe oyè Grandma UK àti kọ́lẹ̀ báyìí, yèyé ọ̀kín.
Bẹ́ẹ̀ni.
Ṣé kìí ṣe torí pé wọ́n máa ń lo pàṣẹ fún àti àdùfẹ́ náà tọ́lá àti àdùfẹ́ ń tẹnumọ́ yèyé ọ̀kín yẹn pé Grandma fine, grandma fine.
Wọ́n máa ń ṣe bribery. Wọ́n máa ń ṣe Wọ́n máa ń ṣe bribery and corruption.
Anyway, grandma, látàná la ti ń gbé yẹ̀ wò. Àdùfẹ́ yín ló sàn tẹnumọ́ pé yèyé ọ̀kín yẹn la gbọ́dọ̀ fún grandma, yèyé ọ̀kín, torí grandma fine. Mo ní à corruption ti ń fẹ́ mọ́ wọlé sórí rédíò ìdí ẹ̀
Bẹ́ẹ̀ni o.
Corruption ti ń wọlé o.
A ti mọ̀ pé grandma wa ní UK, àwọn ni yèyé ọ̀kín gbogbo QH Radio.
Yèyé Ọ̀kín.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn o, àwa nìyẹn o. Mo accept ẹ o pẹ̀lú ìdùnnú.
Ẹ ṣeun, grandma.
Ẹ ṣé gan, God bless you.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àkó àṣekù ọ̀sẹ̀, ẹ ṣé gan. Ayé máa tì.
Mo kí yín mà.
Mo kí yín o.
Ẹ ṣeun mà.
Ayé gbangba. Mo kí yín.
Ẹ ṣeun mà, ẹ káàbọ̀ mà, yes ma.
Mo kí everybody. Mo kí èyí mòfin. Àdùkẹ́. Mo ti fòye kóyè wọn yèyé mòfin.
Àǹtí àdùfẹ́ ti jáde, wọ́n jẹ̀ ti jáde.
Ìbàdí àrán, ẹlẹ́yinjú ẹgẹ́, èjì wù mí, olórí láàfin.
Ayé, ojú sì ń tì wá, ojú ń tì wá, ojú ń tì wá.
Ẹ ṣe jàre, ẹ ṣe, ẹ ṣe. Ẹ̀yin láàmà bá lágbára Olúwa wa láàmà wa.
Àmín Ọlọ́run, àmín, àmín.
Alájì, mo kí yín, kò ní rẹ̀ yín, kò ní sú yín lágbára Olúwa. Ẹ ṣé gan.
Yes ma. Grandma, ṣe gbọ́ pa èpè tá a cancel yẹn mà?
Mo gbọ́, ẹ mọ̀ pé èpè tó ní ká cancel yẹn, in fact, wọ́n máa fi ṣe wọ́n gan lọ́sẹ̀ ni. Ikú wọn á tètè yá ni, because ṣe mọ̀ pé pètà bá ṣẹ́ lórí afẹ́fẹ́, wọ́n ti gbọ́, wọ́n mọ̀ bó ṣe máa lọ notify. Pé pètà bá ṣe lábẹ́ yàrá wa ìyẹn gan.
Òótọ́ tún nìyẹn o.
Àwọn daddy wa báwọn mummy wa tó ní ká má ṣe pé mọ́, that's fine, a ní ṣe pé lórí afẹ́fẹ́, ṣe yé yín. But nǹkan tó kàn máa ń dùn mí ni pé èmi gan like láti máa ṣe pé bẹ́ẹ̀ ṣe rí mi, because ẹni téèyàn fi ń gbàdúrà kò yẹ kéèyàn máa fi ṣe pé. But téèyàn bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa, kò sí kó má tàyàn lára. Ok, ẹ wo eléyìí tẹ́tú gbé wá fún wa yìí, ń bọ̀ la tún já sí báyìí sìn? Ẹ wo nǹkan tẹ́tú gbé wá fún wa ń sìn tẹ́ni ká dá sí.
Bí báńtì yẹn ṣe sọ nìyẹn, báńtì yẹn ṣe sọ nìyẹn.
So abiyamọ Ẹ Alájì, ṣebí ẹjẹ ẹ bá wa ẹkọ bá wa recap ẹ ní one second nǹkan tí wọ́n sọ, torí ó dà pé sentence méjì lẹ sọ. Ẹni wọ́n sọ yìí pé
Àǹtí yẹn Àǹtí yẹn sọ pé àǹtí ẹ̀ mọ̀ orí live náà ti sọ lórí TikTok, wọ́n sọ tí gbogbo èèyàn gbọ́ ni.
a lè rí justice.
Àǹtí yẹn sọ pé ọba Elégùṣì pé àwọn wípé a lè rí justice lórí ọ̀rọ̀ Mohbad, pé káwọn lọ jáwọ́. Wọ́n ní number two dẹ̀ ni pé n tó pa Mohbad, wọ́n lọ́ba Elégùṣì sọ fáwọn pé àwọn ìmúkúmu egbògi olóró tó mu ló pa. So àǹtí yẹn sọ pé Elégùṣì pé àwọn.
Ẹ ṣe Alájì, ẹ ní sọ̀rọ̀ tán lágbára Olúwa.
Àmín, àmín.
Ṣètìrí ń sè. Ok, ẹ gbọ́, ẹ wá gbọ́ mi, Alájì, báwo lèèyàn ṣe máa gbọ́ bẹ́ẹ̀ yẹn tínú ò ní bí abiamọ? Wọn ní tẹ́jí ò bá gbọ́ yìnkì, inú òun bàjẹ́. Báwo lèèyàn ṣe máa gbọ́rù yẹn, Alájì, tí èèyàn ò ní fèpè ránṣẹ́ sí ẹlẹ́yinjú ẹgẹ́? Wọ́n kú sí ní ká má pè wọ́n lórúkọ mọ́, ẹlẹ́yinjú ẹgẹ́. Báwo lèèyàn ṣe ní fèpè ránṣẹ́ sí wọn fún two sentence tó sọ yẹn is very very powerful. Ṣó yẹ yín? Two sentence tó sọ yẹn, tá a bá fẹ́ fọ́ sí wẹ́wẹ́, different direction ni lẹ́lòmíì máa mú, different angle. Ẹ̀rẹ́ ní pé táwọn bá bẹ̀rẹ̀ sí ní dá sí program sí, oríṣiríṣi abala abala náà wọ́n máa mú, because wọ́n á ti fọ́ sí wẹ́wẹ́ lọ́kàn wọn. Báwo ni ṣe máa gbọ́ nǹkan báyìí? Àní ọmọ kú, wọ́n pọ̀ ọmọ sílé, ọmọ lọ sí show, ó padà dé, ẹsẹ̀ ara ẹ̀ ló fi rìn délé, nǹkan kò ṣe, kò síkì, Kò ṣàìsàn, akọ̀gbọ́ pókú ni. Ẹ wá ní ká má wá ìdí nǹkan tó pa. Ẹ̀yin wá ń sọ yìí pé a ní rí justice. Ẹ jẹ́ bá wa bèèrè ọlọ́wọ́ olójú ẹyin ijó ẹgẹ́ pé ṣé òun ni ìjọba nípa àti ní justice? Ṣé òun ni ìjọba? Ẹ dẹ̀ tí bá wa bèèrè lọ́wọ́ ẹ̀ yìí pé ṣé ó wà níbẹ̀ ni tó fi mọ̀ pé oògùn ìmukúmu ló pa, àbí òun ló ní kọ́ lọ fún ní oògùn yẹn as a form of injection? Ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀, because ẹni tíyàn bá ní wọ́n tíyàn bá fa gbùrùgbùrù afagbó, bá ṣe ń pa náà kan bẹ́ẹ̀ ni bàbá yìí tún dá mi. Èmi ṣe in fact, Alájí, tí bá ṣe wọ́n gbà màmá ní ìjọba wa, à níjọba, wọ́n níjọba ní ká máa bú. Ẹjọ́ sọ àti bújọba Sanwó-Olú sì kò sí orúkọ tó àti pé Sanwó-Olú yìí.
Àwọn ò tiẹ̀ sọ pím.
Àti kọ́kọ́ rọ̀ wọ́n, àti bẹ̀ wọ́n, àti honestly àti plead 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 òun àti ìyàwó ẹ̀, kò sí kọ̀ọ̀kan nù kankan tán ṣe.
Wọ́n tiẹ̀ sọ.
So báwo ni kò ṣe wá ní dùnyàn ìlú tó ní ìjọba, tó ní òye, tó ní ìjòyè, tó ní kí lórúkọ ọba? Nǹkan báyìí dẹ̀ ń ṣẹlẹ̀, àti ẹ̀rí ẹnì kankan tó lè tọ́nà sí. Ok, wọ́n náà sọ wọ́n lọ ṣe autopsy. Ẹ wo nǹkan, ẹ wo bó ṣe, ẹ wo òrìn tó gbé wa rìn. Wọ́n lọ gbé lọ sí Amẹ́ríkà, wàrà ìsìn gbé lọ sí Amẹ́ríkà lọ lab ẹni tó gbé lọ, wọ́n tún fọ̀jì ẹ̀ ni. So ibo ni ká wá da igbá ọ̀run lásì? So kò sí bí òṣèlú tààrà lára Aláàjì. Bọ̀ nǹkan tí mo fẹ́ kí bàbá yìí mọ̀ ni pé òun sọ tiẹ̀ ni tó yẹ yín, Ọlọ́run dẹ̀ ń wò wọ́n. A máa rí justice by fire, by thunder.
Àmín. Àmín, àmín.
A máa rí justice.
Amen.
Ó lè pẹ́, ó lè yá, but a máa rí justice.
Àmín.
Ọlọ́run á gbá láàánú dìde fún wa. Àwọn sì pé bóyá àwọn lágbára bọ́, wọn ò lágbára tá lágbára. Ọlọ́run nìkan, àti sọ lórí program, Ọlọ́run nìkan lá lágbára. Ọba tó lè pa tẹ́nìkan ò lè jí, ọba tó lè jí tẹ́nìkan ò lè pa, ọba tó lè gba afẹ́fẹ́ tó ń mí símú within one second, òun ni ọba tó máa jà fún wa. Táwọn bá sì pé bóyá ok, ẹ à lè rí justice, that means pé ó ti rìn ni, kò kàn lè sọ síta, ó ti rìn. Ìwà ìhùwàsí ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ rí i pé nǹkan tó ń ṣe nìyẹn. Gbogbo àwọn tó bá ti sọ̀rọ̀, wọ́n á mú wọn. Gbogbo àwọn tó bá ti sọ̀rọ̀, wọ́n á tì wọ́n mọ́lé. Bọ́ nǹkan tí mo fẹ́ kí ẹni tó sọ̀rọ̀ yìí kó mọ̀ ní pé ibi tí òun bá ti parí iṣẹ́ Ọlọ́run, ibẹ̀ lọ́lọ́run ti máa bẹ̀rẹ̀. Ibi tóun ti sì palẹ̀ rí justice yẹn, ibẹ̀ lọ́lọ́run máa bẹ̀rẹ̀. Ọlọ́run á fi àjùlọ á fi hàn ọba yìí, àjùlọ á fi hàn. Ṣé wàá rí nǹkan tó wà ń bẹ̀? Èmi máa fi parí ọ̀rọ̀ mi sì kí lè fẹ́ lómi láyè. Bí gún ló lóko ni, bí pàkúté ni, ìpàdé di ó di ọjọ́ àjíǹde. Mi ní sọ pé ó di court, ó di ọjọ́ àjíǹde. Ó kò máa nǹkan tó kò máa ń dùn mí jù ni pé wọn ò lè padà wá kán wá sọ irú ìyà tó máa jẹ lọ́jọ́ náà lọ́hùn. Everything they're doing now is being written down. Ẹ rí i pé máa ń sọ lórí program yìí, tó bá pé rere ló bá mọ̀ ṣe máa ṣe. Ṣe rí date máa wà ń bẹ̀. Ẹ rí i pé máa ń sọ ní lórí program yìí, Aláàjì, pé wọ́n máa bẹ̀rù wọn ní bodè, olè òde ní gbé lọ, wọ́n á dẹ̀ bá wọn fi date sí. So everything tí ọba yìí ṣe is written down o. Níjọ́ tí Ọlọ́run bá máa bẹ̀rẹ̀ sí ní ṣí péjì fún báyìí, awọ ẹkún kò ní rí. Kó lọ ka ọba tó wà nínú Bible, ẹ rántí ọba Lásárọ̀ tàbí kí ló ṣe ń pè, kó lọ ka story ẹ̀. Nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀ nìyẹn. Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, yèyé ọ̀kìn gbogbo QH Radio.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣeun mà. Ṣe rí bí a ṣe ń bá lọ yìí ló dáa. A fẹ́ kí
Aláàjì, Aláàjì.
Ajínrere gbogbo QH Radio.
Àwa nìyẹn o.
Ṣe é gbọ́ pé a ti bá ní pè ọ́ láti máa dárúkọ èèyàn lórí ètò yìí?
Ẹ ti mọ̀ mí, bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ni mò ń gbọ́ ń sìn.
Àfẹ́ kéèyàn dákọ pé ẹnìkan báyìí, àfẹ́ kéèyàn dárúkọ èèyàn mọ́.
Gbogbo ẹ̀ ni mò ń gbọ́ sẹ́. Ẹ jẹ́ pé tò.
Ẹ ṣeun. Ẹ ṣeun sà.
Aláàjì, àjíjẹ gbèsè o.
Àmín o.
Ẹ jọ, ẹ tètè ẹ máa polówó, ẹ máa polówó o. Ẹ jẹ́ sà. Àní jẹ gbèsè o.
Àmì o, àwọn advert ta kó lẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, ẹ máa polówó in between o.
Àmì o, ẹ ṣeun, ẹ ṣeun sà.
Ẹ sà.
Tó ọ̀rọ̀ yẹn nìyẹn o.
Ayé bọ̀bọ̀ ti ayé bọ̀bọ̀, mo kí yín o.
Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà.
Ẹ ń jẹ lọ́wọ́ àbí?
Àti Àdùkẹ́, mo kí yín o.
Àwa nìyẹn sà.
Ẹ bẹ́ẹ̀ ni, mo jẹ.
Ṣẹ́fọ̀ rírò orúta ayé bọ̀bọ̀ lẹ́yìn náà ń jẹ́ àbẹ́fọ́ ebòlò?
Ẹja ni, ẹja.
Ẹja.
Ẹ wo, grandma ti sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ tán.
Àmín.
Ẹ jọ, ẹni ká má dárúkọ èèyàn tó ń sọ pé ògùn olóró ló pa Mohbad. Ṣé òun níjọba? Ẹ mo jẹ sọ lánàá pé Ṣé èèyàn kan lè tóbi ju ìjọba lọ ni? Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Àgbọ́yé.
À ń gbọ́ yìí dáadáa, à ń gbọ́ yìí clearly.
Even President Tinubu is not bigger than government. So I don't know why I can dey program ẹ̀ gbẹdẹgbẹ́ ọmọ. I was just thinking mo kàn kún mú tuntun náà ni. Báwo lọ́ba kan ṣe máa sọ pé oògùn olóró pa Mohbad gbà lè rí justice? Èmi kàn máa sọ pé tábà rí justice lójú ẹ̀, a máa rí lẹ́yìn ẹ̀. Whosoever, anybody tó bá bá ní rí justice yìí, ẹ̀yìn ẹ̀ láti máa rí. You know, how can you justice for all? Ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni, ajé rere.
Yes sir, ẹ máa bẹ́tò lọ.
Alhaji, ǹjẹ́ pé gbogbo àwọn èpè tó ti wọlé bíi méjì nìsín, nǹkan kan tí mo rí inú ọ̀rọ̀ wọn ni pé ó sì ń yà wọ́n lẹ́nu pé báwo lẹ́nìkan ṣe jáde pé a ní rí justice lórílẹ̀‐èdè Nàìjíríà, bí Nàìjíríà ṣe tóbi tó.
Ẹ Normally tí a bá ní parọ́, ó máa ṣọ́ọ̀kì yẹn.
Kí mọ̀ ṣe Ghana gan ta ní ò tóbi tó tí ò tóbi tó Nàìjíríà gan,
Ẹ wo ẹni pé grandma sọ̀rọ̀ kan sí ayé gbẹ̀ngbẹ̀.
ẹnì kò lè jáde ní Ghana kó sọ pé wọ́n ní rí justice.
Ẹni pé grandma sọ̀rọ̀ kan sí, grandma ní ká wò pé téèyàn bá gbélé bòde òṣèlú fẹ́ ṣépè bọ́tà àfi pé.
Àfi pé.
Jagun.
Hello.
Hello.
Hello, Jagun.
Network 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 ni. Tó nǹkan tí akí grandma fi o, grandma fi ti wọlé sórí ètò. Network yẹn. Ẹ̀lú, ẹ̀ káàsán o.
Hello sir, ẹ káàsán sir.
Jagun, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ rọra sir.
Ṣé ẹ ti gbọ́ pa àti báànì èpè lórí rédíò yìí?
Ẹ a gbọ́ pé ẹ ti bá ń jẹ ìbí ká má ṣe pé ká dẹ̀ má darúkọ ni.
Ó ti tán.
Àbí ká má darúkọ tá a bá fẹ́ ṣe pé.
Ẹ má Ẹ ọ̀rọ̀ tó bá tiẹ̀ wá jẹ mépè, ẹ mọ̀ dárúkọ èèyàn pé ẹni yẹn lẹ ṣépè fún.
Ká má darúkọ.
Bẹ́ẹ̀ ni.
Ó ti tán, ó ti tán, ó ti yé mi, kò sí wàhálà.
Jagun QH.
Mo dẹ̀ kí mo kí ayé bọ̀bọ̀ náà, àwa nìyẹn.
Akínyìn sir.
Ẹ̀kúṣẹ́ ẹgbẹ́ tó sà.
Yes sir.
Ẹgbẹ́ yẹn sà, mo dẹ̀ kí Aláàfin náà.
Àwa nìyẹn.
Ẹkú gbogbo ẹkú kó lè dáa.
Yes sir.
Ọ̀rẹ́ àgbo máa fún yín tó. Ẹ jẹ́rí ọ̀rọ̀ lórí nǹkan tẹ́ ẹgbẹ́ wa ẹ̀. Jẹ́rí mo ti fẹ́ kan sọ tẹ́lẹ̀ ṣẹ́ra wa Yorùbá ẹ a máa ní ìgbéraga. Ẹ gẹ̀ a máa ní ìgbéraga.
Àgbọ́yé.
Àwọn ìgbéraga kan wà tó jẹ́ pé tó bá ti fi wá tá bá ti ní pósìtì kan lọ́wọ́ àbí tá a ti mọ àwọn tó wà lókè láti lè máa control tó ti ìgbéraga yẹn máa ń gbé wa wọ̀ gan. Ìgbéraga yẹn òun ló gbé ẹni tó sọ̀rọ̀ yìí wọ̀. Bẹ́ẹ̀ ni òun ló gbé wọ̀ ló fi sọ wípé a lè rí justice. Ṣóun ní ṣóun ìjọba no, ṣóun tóbi jù bọ́ ìjọba lọ ni? Ìjọba gan ò lè sọ fún wa wípé a lè rí justice. Talkless kan á sọ pé òun ta lòun no, ta lòun táyì náà bá wò ṣóun ok, ó sọ fún wa wípé drug ló pààyàn. Ṣé òun ló fẹ́ nìyẹn ní drug mu ni? Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ṣóun ló fẹ́ nìyẹn ní drug mu ni? Ìyàwó ẹ̀ tó wà nílé tó ń bá a sùn, tó ń bá a jí, tọ́jọ́ ń sùn, tọ́jọ́ ń jí, tọ́jọ́ ń lọ, tọ́jọ́ ń bọ̀, òun kò jáde síta tí wàá sọ pé drug ló pa á. Ìwọ tí owó wà níbì kan ló wá sọ pé drug kan ló pààyàn, báwo ni wọ́n ṣe mọ̀ pé drug ló pa á? Ṣé òun ni dókítà tó lọ ṣe test ni àbí báwo àbí òun ni lab tó ti wá ṣe test lọ́dọ̀ ẹ̀ tó fi mọ̀ pé drug ló pa á? Alára aráṣì máa ní wọ́n máa sọ nǹkan tó wà ní ọ̀rọ̀ ìjáde.
Àmín.
Wàláì, aráṣì máa ní wọ́n wọ́n á sọ nǹkan tó wà ní ọ̀rọ̀ wọ́n á sọ jáde.
Àmín. Àmín.
Nǹkan tẹ́mi máa sọ, èmi máa sọ, ẹnikẹ́ni tó ń kólé wà ní ọ̀rọ̀ yìí sẹ́ kò ní jèrè ọmọ.
Àmín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Kò sí wàhálà.
Ẹ ṣe gan ni, ẹ ṣe Jagun.
Okay, sir.
Hello sir, brother wa Mr Benjamin ti wọlé.
Mo fẹ́ gbọ́rọ̀ báyìí.
Ẹ tiẹ̀ pé Mr Benjamin náà, Mr Benjamin, àwọn burú ni, wọn kì í ṣépè.
Bẹ́ẹ̀ni.
Wọ́n burú, wọn kì í ṣépè. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kú ọgbọ́n ìmọ̀ àti òye àti làákàyè tẹ́ fi ń gbé ètò ìkàlẹ̀ o.
Àwa nìyẹn o.
Ọpọlọ yìí ò ní jọba.
Àmín.
Sà.
Ẹ rí nǹkan ni mo fẹ́ kí àwọn èèyàn ká mọ̀ lé ayé yìí. Gbogbo ẹnikẹ́ni tó bá wà ní ipò lórí níwájú Ọlọ́run àti èèyàn, ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ni Ọlọ́run ọba mọ̀ sí. Ṣùgbọ́n wọ́n máa ń gbàgbé kinní kan. Ọlọ́run fi ẹ́ ṣe olórí ní fún èèyàn míì ṣe olórí nítorí pé kí ó lè tètè parun kíákíá. Ọlọ́run ọba ìyá dẹ̀ tún fi ẹlòmíì ṣe olórí nítorí pé kó lè tú ayé àwọn kan ṣe. So irú ọ̀bọ lágídò táwa ń sọ̀rọ̀ ẹ̀ nítorí ọ̀bọ ni, tí ò bá ṣe ọ̀bọ ènìyàn ni, kò ní máa sọ pé egbòogi olóró ló pa Mohbad. Tó jẹ́ gẹ́gẹ́ bí medical doctor ni tó fi mọ̀ pé egbòogi olóró ló pa. Kí ni connection tó wà láàrin òun àti Mohbad gan tó fi ń tẹ̀lé ọ̀rọ̀ Mohbad káàkiri? Torí tó bá sọ èèyàn tó jẹ́ kó máa sọrúkú tó pa Mohbad ń sìn, àwọn mẹ́ta ni: ìyàwó Mohbad, bàbá Mohbad àti ìyá Mohbad. Àwọn tó yẹ kó máa tán pinpin ikú tó pàjù nìyẹn kó tó di àwọn ẹbí Mohbad tọ́lọ́ fi wá ṣe ẹbí ẹ̀. Mo máa ń sọ̀rọ̀ kan, wọ́n máa ń pa òwe kan, wọ́n á ní ṣèbí tọmọdé bá ti mọwọ́ wẹ̀ bá bá gbà jẹun. Ọ̀bọ wà rò pé òun ti mọwọ́ wẹ̀ báyìí, pé òun ti mọ ọ̀rọ̀ láti federal, Ọlọ́run poison ló máa jẹ. Ọwọ́ ẹ̀ tó wọ̀ yẹn, á wá jẹ oúnjẹ yẹn lóòótọ́, á jẹ poison. Tó bá dẹ̀ ti jẹ poison, ó máa kú ni. Kò sígbà tí ò ní kú. I swear down to God, kò tiẹ̀ lè tọ́jọ́. Ara ló ń ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, mo ti sọ fún yín, ara ló ń ní ọ̀bọ lágídò. Ara ló ní o, ara ní gidi. Orí nígbà táwa kékeré, tá a bá ti fẹ́ lọ pa òkété, àá fẹ́ wo àwọn lúpò tó ẹ àá fẹ́ wo àwọn lúpò tó lè gbà jáde.
Ẹ̀gbọ́n Benjamin ò kì í yé pòkété gbà.
Àwọn pòkété gan, ọmọ oko ní míbí àyè gbàgbà náà tó àá wo àwọn lúpò, àá lè mọ àwọn lúpò tó lè gbà jáde. Aláàjì, àwa dáná sí, àwa fata sí, àwa finá mọ́.
Ìfín.
Tó bá ti finá mọ́, a ti mọ àwọn ibi tí lúpò ẹ wà, wá block ẹ náà ń sin náà tá à ń fi mọ́ aláyé yẹn, òfò ti fẹ́ kú. Òun ló fi ń sọ̀rọ̀ tó sọ yẹn pé ó kàn ń ṣakínni, akin ló ń ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín, kéèyàn má lágbára mọ́, kó máa fohùn sílẹ̀ pé ẹ wá ẹ lè rí nǹkan kan o, a ti rí nǹkan kan ni. Òun fúnra ẹ mọ̀ pé a ti rí nǹkan kan, nǹkan kan tá à ń rí yẹn ló fẹ́ dá dúró. Irọ́ ló dẹ̀ pa, àfi tẹ́mi ọ̀bọ̀ bá bọ́. Mi ò ní sọ ju yẹn lọ, Aláàjì, ẹ kú ètò.
Ẹ ṣeun sà.
Ẹ ṣe kan ní sà, brother wa Mr Benjamin, ẹ ṣe sà.
Yes, sir.
Ah. Mo ti mo ti sọ fàlàjì pé gbogbo àwọn tó bá ti pè wọlé, bí ọ̀rọ̀ yẹn ṣe rí lára wọn, nǹkan méjì tẹ́ mú sílẹ̀ ni pé báwo lèèyàn á ṣe sọ wípé a ní rí justice.
Ẹ sọ̀rọ̀ kan. Normally tí n bá gbọ́rọ̀ yẹn á fẹ́ dùn yàn.
Aláàjì, ọ̀tọ̀ ni kéèyàn sọ pé ní àdúgbò tí mo wà o, a lè rí justice, nípínlẹ̀ tí mo wà bọ̀ kéèyàn ní Nàìjíríà yìí a ní rí justice lórí ọ̀rọ̀ tá a ti ń bábọ̀ láti over 9 months, kẹ́nìkan wọn á jáde pé a ní rí justice tí ì ṣe president orílẹ̀-èdè. Mo dẹ̀ gbọ́ program Saturday tẹ́ ẹ ṣe, àwọn tó ń pè wọlé tẹ́lẹ̀ emphasize pé even former president America gan
Meanwhile, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n dá ọmọ ẹ̀ lẹ́bi.
ipe wọ́n dá ọmọ ẹ̀ lẹ́bi.
Wọ́n ló jẹ̀bi ẹ̀sùn tó fi kàn.
Bẹ́ẹ̀ ni, former president nìyẹn o. Kẹ́nìkan máa sọ, kẹ́nìkan máa jáde Nàìjíríà pé a ní rí justice.
No, wọ́n dá former president lẹ́bi.
Lẹ́bi ó náà mò ń sọ ìkànnì yẹn.
Ìkànnì yẹn o. Ọmọ Biden tó wà ń bẹ́ẹ̀ ń sìn, wọ́n dá lẹ́bi.
Ọmọ present president náà wọ́n dóná lẹ́bi.
Ah, ìlú èbó, ìlú èbó, ìlú àwọn olórí wọn dáa. Àwọn láì wọ́n ní lọ́dọ̀ tí wọn kò sí tó ń jẹ mọ́pẹ́ nìkan ní president o.
Ó náà ni mò ń sọ pé Alhaji, àwọn olórí wọn ń sin aráàlú ni.
Òfin wà tó jẹ́ pé àtolórí. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n làwọn ń sin aráàlú ni.
Àwa Nàìjíríà, àwa ń sìn wọn ni. Àwa la dìbò fún wọn o, àwa la campaign fún wọn láti gba rice àti ₦200. Àwa la wá ń sìn wọn. Àwọn mọ̀mọ́ wa táwọn róró máa yà máa gba rice àti ₦200, àwa la wá ń sìn wọn báyìí. Bẹ́ẹ̀ ni.
Ah, ó mà ṣe o.
Ẹnìkan dẹ̀ dìde Nàìjíríà, ọba tí í ṣe mínísítà o, tí í ṣe vice president, tí í ṣe senate president, kó wá jáde pé àní rí justice. Àwọn náà tó wá ń sọ fún wa pé oògùn olóró ló pa Mohbad. Ẹni tó lọ sí show, tí í ṣe pé wọ́n gbé lórí wheelchair lọ sí show, tí í ṣe pé wọ́n rọ̀ṣẹ̀ láti orí, tí í ṣe pé ó ṣubú, ká ló ṣubú lórí stage ni, tẹ́ rọ̀ṣẹ̀ lọ sí hospital, wọ́n á ní nǹkan tó ṣẹlẹ̀ ni.
Nǹkan tí àbá máa sọ ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹni tó parí show tó délé fún rẹ̀ padà, wọ́n á lóògùn olóró ló pa. Ilé ayé yìí ẹ Alhaji, Mohbad ti ń fún wọn pressure, pressure ti mú wọn, pressure ti mú wọn.
Kíní yẹn ó le díẹ̀ o.
Kọ́sẹ̀ tó kọlẹ̀ á tún gbọ́ mi, wọn à nísinmi ni. Gbogbo àwọn tó lọ́wọ́ nínú kú Mohbad, Mohbad ò sùn, kò jẹ́ kán nísinmi látàrí pé àtijọ́ tó ti sin Mohbad, Ìtìlẹ̀ ti reject Mohbad tó lọ wókù ẹ̀ jáde, Mohbad ò jẹ́ ká nísinmi, torí pé ìgbélé ayé ibi tí Mohbad wà, òun ò tí ì sinmi, kò ríbi sùn sí.
Kò jẹ́ kán nísinmi.
Spirit ẹ̀ ń lọ kiri ni, kò ríbi sùn sí. Báwo lẹ́yìn tẹ́ wá lọ́wọ́ nínú ikú ẹ̀, báwo lè ṣe fẹ́ nísinmi? Ẹ̀yin náà ò lè sùn, ẹ̀yin náà ò ní sùn, ẹ̀ ní wo ẹ̀ ní lálàáfíà, àfijọ́ tẹ́ bá tó sòtọ̀rọ̀, torí àwa ti dó lórí pé tá a bá rí justice, à ní sin Mohbad.
Ọjọ́ tẹ́nìkan ní à kán jẹ́ kí Mohbad lọ sinmi, mo ní à Mohbad ti sinmi.
Ó ti ẹ̀mí ti kúrò lára ẹ̀.
Ẹ̀mí ti kúrò lára ẹ̀. Òfìfo body làwọn ẹ̀mí gangan tó ń jẹ́ Mohbad ti lọ.
Bẹ́ẹ̀ ni, ló wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ibi tó gangan wà bẹ́ẹ̀, spirit ẹ̀ ló wá ń padà jà.
Ah.
Kí wá sọ nìkan ló tún wá ń jà, àwọn abiyamọ ọ̀run gan wá wà lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí ó ti dàrọ̀ ọ̀run.
Ọ̀rọ̀ náà ní agbára o.
Àwọn abiyamọ ọ̀run wà lẹ́yìn ẹ̀, wọ́n support Mohbad, òun náà ṣe ń finá mọ́ àwọn tán lọ́wọ́ nínú ikú ẹ̀. Aláàjì, ẹnu ara wọn náà wọ́n fi tú àṣírí ara wọn jáde. Wọ́n bá débi pé tábàtẹ̀sẹ́pà alápá gan, kí lẹ́ ṣe?
Àbí.
Níbi tá ń bọ́ ọ̀rọ̀ bọ̀, Aláàjì, níbi tá ń bọ́ ọ̀rọ̀ bọ̀ nísìn, àjọsọ pé tíjọba orílẹ̀ Nàìjíríà tá bá fail wa, ìjọba Ọlọ́run ò ní fail wa, torí pé ẹ bá gbójú lọ́lọ́run, ojú ò ní tì, ẹ̀rù ò ní bà.
Ṣe rí tí ìdájọ́ tọ́lọ́run bá dé.
Àwọn náà máa jáde tí wọ́n sọ pé táwọn tiẹ̀ láwọn gan lápá gan, kí lẹ́ ṣe? Níbi tá ń bọ̀rọ̀ bọ̀.
Ṣe mọ̀ tọ́rọ̀ bá lè ti ń débẹ̀ yẹn, ó ti ń di kinní nìyẹn.
Ó ti ń di ẹ̀.
Tó ẹ̀yin yẹn wá kókó nǹkan tí a gbọ́ ta ni ká tún mú wá fún yín, òun nìyẹn o. Lóòótọ́ kò sí tí tó máa gbọ́, ó máa ṣọ́ọ̀kì èèyàn.
Aláàjì, kò sábẹ́ àwọn tó máa gbọ́ pé ẹ ní rí justice. Gbogbo ẹ tó bá ti bímọ gan, wọ́n wò pé ah.
Kódà wọn á kó fẹ́rẹ̀ pé ta ló sọ bẹ́ẹ̀, báwo ló nítòun ṣe mọ̀ bọ̀ ṣe mọ̀ pé tó fa gbogbo ọ̀rọ̀ yìí ni pé ìjọba tí ò sọ nǹkan kan.
Ẹ ní rí justice.
Ẹ̀ẹ̀kan tí Governor Babájídé Sanwó-Olú sọ̀rọ̀, òun náà lọ́jọ́ tí ó máa yẹ àtàkì ní ibi tó ti pàdé.
Ó tán. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó dẹ̀ sọ́njọ́ yẹn náà, ọ̀rọ̀ bínú ni.
Ọ̀rọ̀ bínú ni.
Látìgbà yẹn, àgbọ̀ nǹkan mọ́.
Ìwọ arábìnrin wa, lọ jáwọ́ ń bẹ̀ torí ẹ ní rí justice. Ah.
Bó ṣe sọ fún un nìyẹn.
Míwàá arábìnrin kò wóná kó náà jẹ́wọ́. Aláàjì, àwọn ẹbí náà máa pé jókòó ìpè wa o, ọmọ ẹ kéré o, ọmọ ẹ kéré o, torí ẹ lónà ṣe wò pé ah, òótọ́ lọmọ ń kéré o.
Great grandma láti UK, ẹ káàbọ̀ mà.
Bẹ́ẹ̀ni.
Great grandma náà ti wọlé.
Torí tó fi mú obìnrin láti lead the protest, Aláàjì, ó ní mind fún justice ni ló ṣe lead the protest.
Òun ló ṣe lead o, but ṣe mọ̀ ajá tí ó rí ẹkùn tó bọ̀ a gbọ́dọ̀ kí kúṣẹ́.
But ìgbà fi di pé bẹ́ẹ̀ ni tó bọ̀ ká kí kúṣẹ́ torí ẹ̀ mo ṣe kọ́kọ́ kí wọn kúṣẹ́ ńgbà tá a béèrè tó. Bẹ́ẹ̀ ni.
Mo rí pé kí wọn.
Ṣùgbọ́n mọ̀ tó wá di pé wọ́n ti ń fà sẹ́yìn, àwọn náà lẹ́bi.
Ah, ó lẹ́bi o.
Òun náà lẹ́bi tó wọ́n sọ pé wá ṣó o jẹ́bi Mohbad ni wọ́n láwọn ń jà fún bàbá wọn, òòrùn tó mẹ́ ẹ̀.
Olọ́mọ tó kéré.
Òòrùn tó mẹ́ ẹ̀.
Òní tó dàgbà, ó dẹ̀ lọ́kọ.
Bí wọ́n tọ́bi lè méyàn jáde sọ wípé ìjà tó ń jà ẹ̀ rí justice, ogun ló pa Mohbad. Alhaji, ọ̀rọ̀ yẹn,
Tí ó gba.
ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó jẹ́ pé a ti ń rójú tú ọ̀rọ̀ bọ̀ ni. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, a kàn sùn, a máa sùn la máa jí, ìta máa gbọ́ ni pé tó bá jẹ́ mi gan mo ti pa Mohbad, kí lè fẹ́ ṣe?
Tábà tí wàá tọ́rọ̀ bá fi lè débẹ̀ yẹn, ọ̀rọ̀ ti di gẹ́gẹ́ nìyẹn.
Àmọ́ mi tá a tún fọ̀rọ̀ sí.
Ok, ẹ jẹ́ kí á lọ gbáradì fún abala kejì lórí ètò, ká máa lọ sílé náà for now. Oyin ẹṣẹ ọlọ́bẹ̀ ṣe kọ́ ẹ̀ ẹ dágbére.
Ó dà pé ànímọ́ ló ní iṣẹ́ ọlọ́bẹ̀ ṣe mọ́.
Ok.
Ẹ fẹ́ máa fóúnjẹ bù mí gbàtẹ́ ló ní iṣẹ́ ọlọ́bẹ̀ ṣe.
Ṣẹ́yìn fẹ́ jẹ yẹn ni ibi fùfú lẹ fẹ́ jẹ?
Ẹ fùfú kò lọ́bẹ̀.
Tí ò lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dẹ̀ láàrin àti ẹ̀ máa bá ń ṣe ẹ̀ máa bá ẹ̀ máa sì náà.
Ẹ̀fọ́ tẹ̀tẹ̀.
Tẹ̀tẹ̀ òtítọ́ ṣé ká fata sí.
Tí bá jẹ́ fọ́ tẹ̀tẹ̀ lónìí, ọjọ́ Wednesday máa jẹ́ fọ́ ṣọkọ.
Ok. Sọkọ ebolo ní ti ọ̀làńkọ́ ṣẹ́ẹ̀jì ebolo lọ́la?
Ebolo Lómi jẹ́ bolo lọ́la.
Torí tèmi sì máa ṣẹ́kù.
Bẹ́ẹ̀ ni wọ́n máa ṣẹ́kù.
Nínú sáàsùn.
Ẹ̀ torí tó tí wàá jíjẹ́ lónìí báyìí tó wá kú yẹn, àwọn àjọ jóná díẹ̀ nù sàsùn lọ́la, taste ẹ̀ máa yàtọ̀.
Ah, à ń lọ lé àsìkò tá a lọ, àsìkò tá a fẹ́ máa lọ lé ní kọ́ọ̀lù fẹ́ dé wà mọ́lẹ̀ bá ẹ lọ́ọ̀ mà. Ẹ káàbọ̀ sórí ètò, mọ́mì.
Ẹ káàsán sà.
Alájà Animaṣàun.
Ẹ lọ sà. Mo lọ sí kinní rally yẹn ní àárọ̀ yìí, so àwa ń bẹ̀ for couple of mo wà méjì títí di lunch time. Ambassador jáde, But letter tó fẹ́ fún, tó fẹ́ present fún again, wọn reprint, so olóhùn àtún ó tún wọlé padà, olóhùn àtún wá later tá a bá ti ready nǹkan kan mẹ́rin tí wọ́n ló fẹ́ bá wa sọ̀rọ̀. The one Yorùbá party lára àwọn tó fẹ́ contest fún election UK ń bí, ó bá wa sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nípa ẹ̀ náà, òun náà ó ké gbàǹjarè síta náà fún àwọn èèyàn kan lè gbọ́. So long time ṣáà lè mi kúrò ń bẹ̀ wá síbi iṣẹ́ padà. Kémi náà bá yín dá sí èyí tí ẹ mú wá yìí.
Kan fún wa ní rundown padà parí protest.
Ọkùnrin tá à ń sọ yìí, ó ní ó sọ fún Àyàmínkà pé wọn ò lè rí justice.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni.
Báwo náà ṣe lè rí? Òun ń ṣe Ọlọ́run náà, òun kọ́ ló dá wa, òun kọ́ ló ṣẹ̀dá ara wa, òun kọ́ ló ṣe, òun gan fúnra ẹ̀ kọ́ ló ṣẹ̀dá rẹ̀ dípò ṣẹ̀dá ọmọlàkejì. So kò ní láti àti máa sọ pé kò wà lè rí justice. Ọlọ́run dẹ̀ máa fáwa ní justice.
Àmín.
Àmín.
Ó kàn ń ṣe ẹlẹ́yà rẹ̀ ní tí ọmọ ó ń ṣe ẹlẹ́yà rẹ̀ ní ẹlẹ́yà rẹ̀ big time ló ń ṣe, ẹlẹ́yà rẹ̀ ló ń ṣe. Ó tún wá ń sọ pé kí ni mo tún rí tán ló tún sọ náà?
Oògùn olóró ló pa Mohbad.
Ipò oògùn olóró ló pa Mohbad.
Ó tún ní oògùn olóró ló pa òun. Ó dàbí pé òun àti Mohbad jọ mú náà ni. Nǹkan táwọn bá jọ mú, báwo ló ṣe máa mọ̀ pé nǹkan tó pa á nìyẹn? Ṣọ́njọ́ mú ni àbí ó ti rí ibi tó ti ń mú, àbí òun dẹ̀ ló ń fún un ló fi jẹ́ kó mọ̀? Bóyá òun dẹ̀ tún ní dókítà, ó dẹ̀ lè tún ti lè, ó tún lè jẹ́ dókítà ni o, ó lè jẹ́ dókítà tún ni, a lè sọ because ààrẹ gbọ́ bẹ́ẹ̀ pé bóyá dókítà ni. So gbogbo yìí tó ń sọ yẹn, ó kàn ń wá mátàmọ́ mátàmátà, ó kàn ń ṣe ẹlẹ́yà rẹ̀. Nǹkan tèmi rí sí ni ẹlẹ́yà rẹ̀ ló ń ṣe.
So ṣé ambassador Nigeria High Commission yẹn?
Ó lè máa. The High Commissioner rather, not ambassador, the High Commissioner himself, the Hausa man, mi rántí bẹ́ẹ̀
High Commissioner Nigeria to UK.
bẹ́ẹ̀ni.
Àbí ambassador, High Commissioner Nigeria tó wà ní UK.
Bẹ́ẹ̀ni, àwa sọ bẹ́ẹ̀ni, tó base ní Nigerian House, yes.
Ok.
Yes. Ẹ̀yin máa rí lórí kinní because Ada Universe wọ́n record ẹ̀, so ẹ̀yin máa rí lórí kinní dáadáa náà, máa rí lórí media dáadáa.
Ó jáde. Ok. Ẹ mọ̀ pé àwọn ò ní lè ṣiṣẹ́kúṣe lọ́hùn.
Yeah.
Bọ́n ṣe lè ṣe láwọn embassy
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀
Africa, wọn ní lè, ambassador yẹn náà ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
wá wá ọmọbìnrin kan wá, mo rò pé àwọn tí Wùnmí sanwó fún ni, ló bẹ̀rẹ̀ sí ní ṣe pẹ̀lú òun nìkan, ló bẹ̀rẹ̀ sí ní ṣe, ló bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi rubbish talk.
Ok.
Ahólé rẹpẹtẹ.
Ok, àwọn èèyàn ó lé lórí.
Ahólé lórí o, ahólé lórí bàtà ní kàn fílẹ̀ pé because she is a lunatic, so just ignore her.
Ok. So ọmọbìnrin yẹn nìkan ló yàtọ̀.
Wọ́n pọlọ́pàá sí pàápàá, bẹ́ẹ̀ ni, wọ́n pọlọ́pàá sí pàápàá, àpọlọ́pàá sí.
Ok. Ẹ kí ló wá pariwo fún? Kí ló sọ pé ó ṣe tó ṣe ń pariwo?
Ó ní irọ́ ni pé Mohbad ò kú, wọn ò pa Mohbad. Ó ní wọn ò pa Mohbad. Báwo ló ṣe wá kú nígbà tí wọn pa Mohbad?
Ẹ̀ẹ́n.
Ó kàn wá màtà mọ̀ màtà. Òun náà mọ̀ pé ọlọ́pàá tí wọ́n ti sọ fún pé kó má wá síbẹ̀ yẹn mọ́, kó má wá síbi táwa.
Good.
Ok.
Mo sọ fún ọ̀rẹ́ kò jẹ́ bó ṣe wọ́n dẹ̀
Ẹ ṣé mà.
Ẹ ṣeun ma.
tó bá ṣe tán bẹ́ẹ̀, wọ́n máa lọ sí 10 Downing Street as well náà lọ́dọ̀ Prime Minister.
Ok.
Wọ́n máa lọ síbẹ̀ náà tó bá ṣe tán, bẹ́ẹ̀ ni, tó bá ṣe tán bẹ́ẹ̀, agbára Ọlọ́run, agbára Ọlọ́run
Prime Minister fúnra rẹ̀. Justice àwa. Justice àwa. Wọ́n náà ti ṣe ti White House Amẹ́ríkà náà.
no, that's good, that's good, that's good.
Wọ́n náà ti ṣe Mr. Muiwa, àbúrò bàbá Mohbad ti. Wọ́n ní wọ́n lé ní bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ sí i, wọ́n ní hospital tíjọba láwọn ti ṣe autopsy yẹn, ibẹ̀ gangan, iwájú ibẹ̀ gangan làwọn lọ ṣe, ibẹ̀ náà ti lọ ṣe protest báyìí báyìí, wọ́n ti lọ bẹ̀ báyìí.
Test yẹn. Protest, good, brilliant, brilliant.
Wọ́n nígbà tó bá dún wá sọ́dọ̀ wọn, tó bá hó lé wọn lórí, wọ́n máa jáde, wọ́n máa jọ pawọ́pọ̀ pé kán pé àwọn tí wọ́n parọ́ mọ́ wọn, kán jọ sọ, kán jọ sọ.
Bẹ́ẹ̀ni.
Of course, of course, of course.
Wọ́n níbẹ̀ náà lọ, ibẹ̀ wọ́n ti ń lọ bẹ̀ báyìí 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 báyìí. So àwọn rally àtàwọn peaceful protest yẹn, ó máa help, ó máa instead ká máa
Ok. Òun lọ lọ́wọ́.
Agbára Ọlọ́run, agbára.
ṣépè àwọn tó yẹ kó máa ṣẹlẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, and again, I'm a right àwọn international bodies. Mo send àwọn text kan sí i. Kan wà tó yẹ pé wọ́n ní tó bá yẹ pé media and our radio station is the media. So wọ́n ní quick response láti dá media lóhùn. Mo send ẹ̀ sí yín, but bóyá ẹ̀ ráyè o.
Mo máa check ẹ̀ mà, máa check ẹ̀ mà.
All right, okay, all right, sir.
Ẹ ṣé mà, ẹ ṣé mọ́ mi, alájà ni màá ṣe àwọn, ẹ ṣé o.
Ẹ ṣeun mọ́mí wa, ẹ ṣeun ma. Yes ma.
All right.
Ah, ẹ rí i pé àwọn èèyàn make move.
Bẹ́ẹ̀ni. Gbọ́dọ̀ tẹ sọ lẹ́ẹ̀kan, a máa rí justice. Alhaji. Alhaji, òkú Mohbad.
Bó ṣe wà yẹn. Ah, àwọn tó bá lọ́wọ́ nínú ikú ẹ̀ àti máa regret.
Àkàndá ẹ̀dá ni Mohbad. Àkàndá ẹ̀dá ni Mohbad torí asọ́níbẹ̀rẹ̀ ètò àdèmọ́ sọ gbogbo gbà. Ọ̀rọ̀ Mohbad irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí Nàìjíríà, Alhaji.
Kò ṣẹlẹ̀ rí o.
Ẹ̀rí nǹkan ní almost 10 months.
Kéèyàn kú Nàìjíríà Kẹ́lẹ́ tó máa ṣe protest ní gbogbo àgbáyé lọ́wọ́ báyìí, kò ṣẹlẹ̀ rí.
A kí mọ́mí wa Mrs Abímbọ́lá ìpè wọn káàbọ̀ sórí ètò
Kò ṣẹlẹ̀ rí. Kò ṣẹlẹ̀ rí, Aláàjì.
Tó ẹja máa lọ ká lè lọ gbáradì
Eléyìí ti fara hàn pé a máa róòtọ́, a máa rójútó ọ̀rọ̀.
Ó máa jáde o.
Ṣùgbọ́n ẹ brọ́dà mi tán sọ pé àní rí justice, ká lọ mú mi sí, a máa rí
Justice, justice máa wà. Ẹja lọ lé ayé gbẹ̀gbẹ̀.
A kí gbogbo wa pátápátá, gbogbo ẹ̀yin tí ẹ bá wá sí tó ẹ̀yin tí ẹ ráyè wọlé, gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa pátápátá o, ẹ̀yin silent listener pátápátá náà la kí wípé ẹ ṣeun.
Kẹ́ wá lọ jẹ̀fọ́.
Ojú òní tí gbogbo ẹ kò fẹ́ tí ẹni sí iléeṣẹ́ wa. Kó tó dìgbà tá àtúnjọba pàdé ní abala ẹlẹ́ẹ̀kejì, orúkọ tèmi Dábímbọ́lá Ọlágbájú tó kẹ́ mọ̀ sí Ayébọ̀bọ̀ látàpá bímọ kí wá pé ire o, ire kàbìtì.
Tó ẹ ṣe gan ni, a dúpẹ́. A tún pàdé tó bá di lábala kejì láìpẹ́. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfẹ́tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QH TV, Accra and beyond.